Olúwa tó ń tàn láyé mi kó tàn kálẹ̀. Ìfẹ́ Olúwa tó wà láyé mi kó má fi mí. Láyé mi kó tàn kálẹ̀. Ògo rẹ̀ kó tàn láyé mi kalẹ̀. Ìfẹ́ Olúwa tó wà láyé mi kó má fi mí sílẹ̀ lọ.
Kábíyèsí o.
Ògo Olúwa tó ń tàn láyé mi kó tàn kálẹ̀. Elédùmarè, ìfẹ́ Olúwa tó wà láyé mi kó má fi mí sílẹ̀ lọ. Kábíyèsí gbóhùn mi o.
Ògo Olúwa tó ń tàn láyé mi kó tàn kálẹ̀.
Ògo Olúwa tó Nínú ayé mi kógo rẹ̀ tàn kálẹ̀ ni.
Ìfẹ́ Olúwa tó wà láyé mi kó má fi mí sílẹ̀ lọ.
Kábíyèsí Bórùn bá yọ gbogbo ojú ló ń rí o. Ojú gbogbo ló ń rógò òṣùpá.
Ah, ẹ ra sà. Yes sir. Yes sir.
Ẹ ra sir, daddy. Yes sir.
Ẹ ra sà. Ẹ ra daddy.
Ẹ rọra sà.
Yes sir.
Ẹ rọra o, ẹ rọra máa o, ẹ pẹ̀lẹ́ máa o, ẹ rọra máa o.
Ẹ àwa yín dé.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ra sà, ẹ máa Ẹ àwa yín dé church, àmọ́ ní ó máa tọwọ́ rọ̀lẹ́ kí ẹ tó ní sìn.
Ṣé ò sí? Bẹ́ẹ̀ni.
Lọ bá júwèé ilé fún wa.
Bẹ́ẹ̀ni.
A ní ká wá yín wá sà. Ó dà pé ẹ rántí ojú mi mọ́.
Ẹ mi ò gbàgbé púpọ̀, bóyá nítorí ẹwẹ́ kọ́lọ̀ yín tó tàn dáadáa.
Ẹ ṣe o daddy, ẹ ó tó jọ́ mẹ́ta náà sà.
Bẹ́ẹ̀ni.
Mo ti fìgbà kan wá sọ́dọ̀ yín rí. Ẹ dẹ̀ gbà mí láwọn ìyànjú kan, ẹ ní kí n gbá àwọn ìgbésẹ̀ kan tí mo dẹ̀ gbé. Ẹ ní kí n ra èso àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn kí n dì sọ́nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ ní kí n gbé kan fún ọ̀gá mi obìnrin tó jọ ọmọ Ọ̀ṣun. Ẹ tún ní kí n gbé kejì fún ọ̀gá mi obìnrin tó jọ ọmọ Èkìtì. Ah, daddy, kí n má parọ́ tán yìí. Bẹ́ẹ̀ ṣe wí gẹ́lẹ́ náà ni mo ṣe. Láti ìgbà yẹn náà, à ń ṣe mo rí ìyanu Ọlọ́run.
Olúwa ṣeun. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ògo Ọlọ́run ọ̀hún náà ò ní kó nu ayé yín o.
Àmín Jésù. Ẹ̀wọ̀n daddy, ohun tó wá jẹ́ ohun ìyàlẹ́nu fún mi ni wípé àwọn obìnrin náà wọ́n ní wípé tí ò bá ṣe pé mo gbé ìgbésẹ̀ tí mo gbé yẹn ni, àwọn ọba máa wò mí ràn ní, káwọn wò mí láwò pa.
Wọ́n ló dìgbà tí àwọn fẹ́ wò yẹn pa tẹ́lẹ̀.
Bó ṣe sọ nìyẹn o.
Àmọ́ ńgbà tí ẹ gbé ẹ̀bùn tí Ọlọ́run sọ láti ẹnu mi pé kẹ́ ẹ gbé fún wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n láwọn yọ̀ǹda mi, báwọn dáríjì mi.
Ọlọ́run o, Olúwa o, Olúwa, ẹ wo, ẹ wo, ẹ wo, lọ máa lọ aṣọ ẹnu ilé Joshua, ìwọ náà wọlé lọ.
Daddy, ẹ no, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó pẹ̀lú wa gbólúwa ga.
Bẹ́ẹ̀ni sà.
Kan dúró síbí.
Bẹ́ẹ̀ni daddy.
Daddy, inú mi dùn gan nígbà tí ọkọ mi sọ wípé ó sọ sóun lọ́kàn pé kóun wá ta ìránṣẹ́ Ọlọ́run ní ọrẹ. Kíá báyìí ni mo sọ fún wípé ká tètè wá sí ọ̀dọ̀ yín ká wá ṣe bí ó ṣe sọ sá. Daddy, èmi mọ̀ wípé ó ṣe pàtàkì àti pàápàá jùlọ oore ńlá wà nínú wípé kéèyàn máa ta ìránṣẹ́ Ọlọ́run lọ́rẹ. Ẹ kẹ́ wá wo ilé onígbàgbọ́ gan-an bí mi sí o.
Òótọ́.
Bẹ́ẹ̀ni sà.
Church wo lẹ̀ ń lọ? Ah! Ọlọ́run Babalọ́lá ò ní fi wá sílẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run tó dẹ̀ gbà fún wa náà kò ní padà lẹ́yìn wa.
Àmín.
Ah, that is good, that is good, that is good.
Ẹ ṣeun, daddy. Sà, ẹ jọ̀ọ́, ẹ máa fún wa ní account details yín sà. A fẹ́ transfer 500,000 naira.
Ẹ fẹ́ fún mi ní 500,000 láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
500,000 naira. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá mímọ́, ọmọ mímọ́, a gbé ọ̀gá torí pé ìwọ ni Ọlọ́run. Àwọn ọ̀rẹ́ṣẹ̀ rẹ mú owó wá láti fi dúpẹ́ fún oore tí ìwọ Ọlọ́run ṣe, láti fi dúpẹ́ fún ọ̀nà tó ní kí wọ́n rìn tí wọ́n dẹ̀ rìn. Ah, Olúwa o, Ọlọ́run o, Olúwa gbọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa.
Àmín.
Ká lè láyọ̀, ká lè máa yìn ọ́. Olúwa bá mi sọ̀rọ̀.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ rọra sà. Ògo Ọlọ́run náà ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Ọlá Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Ohun tí ó ti nànà yín tó ti là Lágbára Ọlọ́run kò ní dí mọ́ o.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí n má gbà.
Ah! Bọ̀dá mi.
Lára, where are you going?
Daddy, mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ wo, ìtọ́ni Ọlọ́run là ń tẹ̀lé, ògo òde ní fi wá sílẹ̀. Ah, Joshua, ṣé o ti lọ sọ yẹn tọ́ ni?
Ó ti wà ókè, daddy.
Ok, ṣe gbọ́, ẹ má bínú, ẹ má bínú. Ṣe rí owó yẹn, ẹ tún fi kún bísínẹ́sì yìí, Ọlọ́run á dẹ̀ tún máa gbàkóso sí i. Ṣe ti gbọ́? Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan o, ẹ ṣé o, ẹ ṣé.
Daddy, a tún rò wípé bóyá ṣàlékún kan wá sí ìjọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Bí ká ti ra blocks ká fi gbé ó ti ń daddy.
Eré kò sí nǹkan tí ẹ fẹ́ ṣe sí inú ilé Ọlọ́run, mo máa kọ́kọ́ béèrè fún ìtọ́ni. Ìtọ́ni Ọlọ́run là ń tẹ̀lé o, ògo Ọlọ́run ni à ń tẹ̀lé o. Ìtọ́lọ́run bá ní ká ṣe, òun ni à ń ṣe. Nǹkan tó fà á nìyẹn o, tó fà á nìyẹn.
Ilé ìjọ mi lójú o. Ṣé pé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tó ẹ pọ́n máa fún ní owó tó tó báyìí tí wọ́n dẹ̀ máa kọ sílẹ̀?
Òun náà sọ bẹ́ẹ̀. Tá a bá rìn síwájú ni àkírẹ́ni tó máa jọ wá lójú.
Ó mà yín jọ mí lójú kan.
Ṣé a máa lọ?
Ah, baby. Ọmọ tó bínú jáde lẹ́ẹ̀kan kọ́ lélẹ́yìn. Hello, darling.
Òun náà ni o.
Oh, you're so beautiful. But kí ló dé tó wá jókòó síbi báyìí tó sùn sílẹ̀ tó ń ké? Kí ló dé?
Ẹnìkan ni ìgbà tí mo bèrè 37,000 lọ́wọ́ wọn láti jọjọ́ ẹ̀. Tó dé sọ pé ọlọ́wọ́ ṣe, ọlọ́wọ́ ṣe, ọlọ́wọ́ ṣe, tó dé fún mi. Every time táwọn yẹn bá dé ti fún wọn lọ́wọ́ wọn nígbà ọmọ sọ pé Ọlọ́run ní káwọn máa gbà, Ọlọ́run ní káwọn máa gbà. Èyí náà tún wá fún wọn lọ́wọ́ sí. Ó tún sọ pé Ọlọ́run ní káwọn máa gbà. Ibo mo ti fẹ́ rí 37,000 naira sí.
Okay, just calm down. Ṣé ti gbọ́? Ìyẹn ò kí ń ṣe problem. Baby.
Ó ti yé mi.
Young lady, calm down. Ìyẹn ò ní wípé wàá máa ké kó máa ṣọ́ra gbálẹ̀ báyìí. Àti wípé bó ṣe bínú kúrò lọ́dọ̀ daddy lẹ́ẹ̀kan, yẹn ò kí ń ṣe bẹ́ẹ̀ sóbì ẹ o. No matter what, tó bá ti máa bínú kúrò lọ́dọ̀ wọn. Eh?
Young lady, gbà 50,000.
Iṣẹ́ sá, iṣẹ́ sá.
Anytime tó bá nílò anything, jọ má da daddy láàmú mọ́, ṣùgbọ́n gbà ó pè mí, àbí baby?
That's right. Yes, ẹ ó lè pè wá tó bá ti need anything. Ṣé ti gbọ́? All right. Yeah, thank you.
Ṣé mo?
Take care, má sunkún mọ́, ṣó ti gbọ́.
Mi ò lè kó ìfún daddy o ẹ. Yóò lọ kó fún wọn sí nǹkan tún gbàdúrà sí kan ní Ọlọ́run ní káwọn lọ dà sí kànga. N máa lọ sanwó school mi ni o.
Gbọ́bí bójú mi dáadáa. Táwọn làwọn ọ̀rẹ́ tiẹ̀. O lè ráwọn ọ̀rẹ́ tèmi o. O ti gbọ́. Ok, èmi ló ń gbé sáré àbí?
Rárá sà.
No problem, ó yẹn rà.
Kò sówó ní ọwọ́ mi sà. Kò sówó ní ọwọ́ mi.
Where is the money?
Ó wà lẹ́yìn boot. It's the money. Ó wà lẹ́yìn boot. Ó wà lẹ́yìn boot. Yé yé yé.
Ẹ má bínú sà. Ẹ má bínú sà.
Ah, kò sówó bí báyìí mẹ́rin.
Where's the money?
Where is the money?
Ẹ̀yin sì tó wa. Yeah.
Now let's go. Let's go.
Ẹ má bínú sà. Ẹ má bínú sà.
Let's go.
Ẹ má bínú sà.
Ẹgbẹ́ bọ̀ bọ̀ yìí.
Ẹ jọ̀ọ́ sà.
Come on, come on.
Ẹ jọ̀ọ́ sà.
Gbèsè bùtù.
Mo kú ọ.
Ẹ Hey, yà gbèsè bùtù fún mi.
Jọ̀ọ́ sà.
Ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́ sà.
Inside the boot. Inside the boot. Okay, wọlé síbẹ̀. Dojú kọ̀ yà yín máa. Ìjọba gbé ojú yẹn sókè.
Ah! Mo dáná. Bọ̀dá mi. Bọ̀dá mi. Ẹ gbà mí. Yé! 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 Mo dáná.
Pilot, ẹ̀ ń bọ̀ yẹn bọ́lẹ̀.
The man, wetin dey happen now?
Bọ̀ yẹn bọ́lẹ̀.
Come down. Bọ́tà jọ. Bọ́tà, bọ́tà, bọ́tà. Bọ́tà.
On the ground, Peter, are you mad? Dúró. Sori pé bàbá wèrè ayé àtọ̀run ni inú ẹ̀kọ́ ń bí mi bá ṣe ń bọ̀ ni. Inú ẹ̀ ti ń bí mi pé kí n ti pa ẹ́ mọ́nu búùtù yẹn ni. So ìwọ lè máa kọ́ ọmọ náà ọpọlọ mi. Lọ́wọ́ tí mo mọ̀ dáadáa wípé o ti gbà. Ṣọwọ́ yàrá yá ẹ ni. Tí mo náà gbà lọ́wọ́ yọ̀ kan ni. So tí bá dẹ̀ gbà tèmi sìn ṣé ìyá ni kò bá gbà mí jọ mi ni. Kí ló ṣẹlẹ̀?
Ilé ti ya wèrè.
Yes, máa pa ẹ́.
No free this guy. Abeg, abeg.
Ẹ kẹ́ pẹ́lẹ́ dànù àwọn gbèrè eléyìí irú wọn ò jẹ́ láwùjọ náà. Tó ń parọ́, ìwọ ń pa irọ́, ẹni tó bá parọ́ máa jalè, ẹ ṣẹ́ ìwọ̀n mọ́ ni.
The man, why now? Free this guy, make we dey go, leave am.
Ká fi sílẹ̀.
Jẹ́ máa lọ.
Pẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa.
Filẹ̀, filẹ̀, filẹ̀.
Move, move fast.
What?
Oh, ẹsẹ̀ ní gbogbo lè gbà.
Ah, this is nonsense.
Báwo ló ń ṣe báyìí? Báwo ló ń ṣe báyìí?
No, this can't happen here. This cannot happen. So, ah, this is dangerous. Ah, lè máa ṣe báyìí bí báyìí. Start mọ́tò yìí. Start mọ́tò yìí. This is dangerous.
Pilot. Yeah. Wọ́n tọ́ ló ń flash wọ̀nyí. Níbo? Wọ́n lè jẹ ọjọ́ o. Wọ́n tọ́ ló ń bọ̀. Hey, wọ́n mi là.
Gbé, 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 gbé. No way. Gbé. The man!
Go, go, go!
The man!
Go!
Ah! Officer! Mabọ̀, mabọ̀, mabọ̀.
Ibo.
Ah, sir.
Eh? Sir. Mo gbé. Ah! Ah! Ibo. Tóbi, tóbi.
Hello? Sergeant Ṣẹ́gun. Yes. Jọ ibo ló wà? Now, ṣé o mọ ọ̀nà Bóde Olúdé yẹn?
Hello ma. Bẹ́ẹ̀ ni mà, mo ṣì wà nílé mà. Ok, bàtà irú kọ́lọ̀ wo ni mà? Blue. Ah, oh. Níbo lẹ sọ pé wà? Ẹgbẹ́ ọ̀tà. Ẹgbẹ́ ọ̀tà. Ẹgbẹ́ ọ̀tà. Mi ò rí bàtà máa o. Ẹ báàgì ni mo rí ìbàyìí mà. Ẹ ẹ̀yin kọ́ lẹ ní? Ok, ẹ tí n bá dẹ̀ rí màá jẹ́ kẹ́ ẹ mọ̀. Ok. Bọ́ ta ló wá lè gbàgbé báàgì síbí? Wọ́n náà wọn kọ́ làwọn ní. Gbé! Owó! Dádì! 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 Owó gbogbo owó ni sà. Owó ni sà. Ó pọ̀ gan sà. Owó ni sà. Ìbò ni sà. Bẹ́ẹ̀ ni. Owó ni sà.
Ibo ni ló ti rẹ́nu?
Ẹ̀yìn ọ̀tà ni mo ti rí sà.
Níbí?
Bẹ́ẹ̀ ni sà, ibi gangan.
Ta ló ń gbowó síbí?
Mi ò mọ̀.
Ta ló ń gbowó síbí? Àkóbá ńlá rẹ̀ ọlọ́wọ́. Àkóbá ńlá rẹ̀. Nínú ìjọ ọlọ́wọ́ adúlọ̀ owó ìta ló ní.
Mi ò mọ̀, mi mẹ́tò ní.
Kí mo fẹ́ ṣe bá Ọlọ́run?
Mi ò mọ̀ o, kí la fẹ́ ṣe sà o.
Kí mo fẹ́ ṣe, kí mo fẹ́ ṣe, kí mo fẹ́ ṣe, kí ẹni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè? Wo, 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 ẹ̀mí Ọlọ́run fèèyàn kan sí mi lọ́kàn sí.
Ok.
Ẹ̀mí Ọlọ́run fèèyàn kan sí mi lọ́kàn.
Ok sir.
Ọlọ́pàá kan tó wá síbí bí oṣù bíi 2 sẹ́yìn tó wá síbi tí mo gbàdúrà fún bí ẹ̀tọ́ náà ń gbé àdúgbò yìí.
Ok.
Olólọ́wọ́ ọ̀sàlẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wo, ẹ wo.
But dádì, ọlọ́pàá lẹ fẹ́ pè ní.
Ọlọ́pàá ni, ọlọ́pàá ni.
Dádì, ọlọ́pàá.
Ọlọ́pàá ni.
Ok sir.
Ọlọ́pàá ni. Ọlọ́pàá ni mo fẹ́ pè. Kí mo fi save number ẹ ooo. SARS àbọ̀lọ́ àbí? Ah, jẹ́ n try ilé. Jẹ́ n try ẹ o.
Ìmọ̀ èṣù ò ní jọ lórí wa.
Àmín, àmín Jésù.
Agbára èṣù ò ní borí wa o.
Àmín Jésù.
Hello, hello sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ rọ sà. Ẹ jọ èmi ní èmi pásítọ̀ Ògolúwa. Tí ẹ wá sí church mi ní bí oṣù 2 sẹ́yìn tẹ́ sọ pé àdúgbò wa lẹ́ ń gbé, pé àdúgbò yes. Èmi ni sà. Ṣe rántí mi? Oh, very good. Ẹ ṣe gan. Ah, no, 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 no. Ogun tọ́lọ́run ti ṣẹ́ kò ní gbérí mọ́. But nǹkan kan ṣẹlẹ̀ báyìí sà ní church mi ní báyìí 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 sà. Mo rí owó kan ní church mi, owó yẹn pọ̀ gan. Mi ìdẹ̀mí tó gbé débẹ̀. Mi mọ bó ṣe débẹ̀, jẹ́ wá bá mi gbé kú o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wá bá mi gbé o. Ẹ má jẹ́ arákùnrin, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ó wà ní church mi báyìí. Please, ẹ jọ̀ọ́, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ jọ̀ọ́. Ọlọ́run ò ní fi yín lẹ̀, máa bọ̀ báyìí, ẹ jọ̀ọ́. Bẹ́ẹ̀ni, mo ti pè é lówó jìnnà síbí.
Ẹ dádì, ṣé ọlọ́pàá ló yẹ ká pè ṣá?
Ta ló rò bóyá ká pè?
Èmi ò rò pé ó yẹ kó jẹ́ ọlọ́pàá.
Ta ni màá pè? Ta ni màá pè jọ torí Ọlọ́run? Ṣé ìránṣẹ́ Ọlọ́run ẹgbẹ́ mi ni mo fẹ́ pè ní? Ṣé a fẹ́ ṣe deliverance fowó ni àbí kí ni? Owó táwọn ọmọ bó ṣe jẹ́, ṣé a fẹ́ gbàdúrà sí ni? Ọlọ́pàá náà ni kó wá gbé. Tó bá fi róòpù wọn bí kọ́, ọlọ́pàá ni kó wá gbowó kúrò ní. Táwọn wá sún mọ́ bẹ́ẹ̀ o, ṣàrọ̀rà dúró bẹ́ẹ̀. Wọ́n tí ẹ̀ kúrò bẹ́ẹ̀, bọ́ báyìí, bọ́ báyìí, sún báyìí, sún báyìí, lọ báyìí, lọ báyìí, lọ báyìí, lọ báyìí. Ọlọ́run ò ní jẹ́ ká rí bí.
Àmín.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Dádì.
Ẹ rọra sà.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun ọjọ́ sà. Ẹ ṣe àdúpẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣeun ọjọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Olúwa ló ṣeun. Olúwa ló ṣeun. Ẹ wọ ẹja tiẹ̀ fìyẹn lẹ̀ ná. Eléyìí ní kẹ́ ẹ jẹ́ kí asáré wa yanjú báyìí. Ó rèé o, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ sà. Òun ni owó ọ̀hún rèé o.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ wonú ẹ̀ sà, ẹ wonú ẹ̀ sà. Owó ni, ẹ wò ó. Owó ni o.
Ẹ dádì.
Sà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà.
Yes sir.
Ǹjẹ́ ẹ̀kọ́ tí ẹ lè sọ nǹkan kan fún wa nípa bí owó yẹn ṣe débi báyìí sà?
Ìyẹn ni mi ò understand, ìyẹn ló surprise mi báyìí ń sìn. Nítorí òun ló sáré pè mí, ló sọ pé òun rí owó yẹn ní ẹ̀yìn ọ̀tà ń bí. Bẹ́ẹ̀ ni ìyá Rachel tó máa ń wá síbí ó wá gbàdúrà bí ni nọ́bà láwọn gbàgbé bàtà. Bẹ́ẹ̀ ni oná ìjọ sọ pé kọlọ blue kọlọ red náà wá bàtà káàkiri lòún fi rí owó ní ẹ̀yìn ọ̀tà ń bí. Bẹ́ẹ̀ ni sà, ẹ jọ̀ọ́ ẹ má bá wa gbé lọ o, ẹ jọ̀ọ́ o.
Ẹ dẹ̀ sure pé ẹ rí traces èèyàn kan tó ń rìn tó ń wò pé òun fẹ́ wá padà wá gbé owó yẹn?
Pé nígbà tá a ti rówó yẹn àbí?
Yes.
Ààrẹ èèyàn kankan, èmi àti ẹ̀ lájọ wà ní ilé, ààrẹ anybody, ààrẹ èèyàn kankan o.
Dádì, ẹ má bínú sà. Pẹ̀lú situation bí ọ̀rọ̀ owó yìí ṣe jẹ́ ìsà.
Okay sir.
Ẹ máa ní láti tẹ̀lé wa dé station.
Dé station.
A máa gbé owó yẹn náà dé station. So ẹ máa ní láti kọ Ń tẹ́ mọ̀ nípa owó yẹn.
Báyìí kọ statement. No problem.
Ẹ kàn máa kọ́ ní statement.
Mo understand.
Okay.
Màá ní láti kọ statement bọ́rọ̀ owó yìí ṣe jẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ò ṣe problem, máa tẹ̀lé yín lọ.
Okay, good.
Máa tẹ̀lé yín lọ.
Okay, good.
Bẹ́ẹ̀ni sà.
Officer.
Bẹ́ẹ̀ni sà.
Ó yá, gbé owó yẹn sínú mọ́tò.
Wo, tẹ́nibọ̀dì bá ti béèrè mi, sọ pé mo lọ sí station, mo lọ kọ statement nípa ọ̀rọ̀ owó yìí. Yóò tó ti yẹ ẹ́ sìn.
Okay.
Ah, mo gbàdúrà pé ògo Ọlọ́run á dájú lórí wa. Ṣé ká sọ tójú wá rí ni?
Ẹ jẹ́ ká máa lọ.
Àbí bí kò lọ sọ pé o ti rówó?
Ẹ má bọ̀ sà.
Bá dáwọ́lé àní kò jẹ́ kó máa yọrí sí rere. Má jẹ́ kí iná kankan kí torí kan, má jẹ́ kí n fojú sunkún ọmọ, má jẹ́ kí n fara gbà wẹ̀. Àní gbogbo àdáwọ́lé mi kó máa yọrí sí rere níwájú Olóhùn wọ. Àní gbogbo ohun tí bá lọ báyìí kí n máa bá láàánú pàdé. Aláàánú ní gúúsù láàrin wá, Olúwa jẹ́ kí n máa bá pàdé. Ojú ò gbọ́dọ̀ tì mí, mi ò gbọ́dọ̀ fara gbà wẹ̀, mi ò gbọ́dọ̀ mọ bójú ọmọ. Ọlọ́run oníjọ mímọ́, Olúwa wá ṣàánú fún mi, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa wá gbé mi lékè ọ̀tá, gbogbo ọ̀tá àfojúrí àfaragbà, Olúwa wá gbé mi lékè ọ̀tá, má jẹ́ kí n ṣiṣẹ́, má jẹ́ kí n fẹsẹ̀ kọ. Olúwa ṣàánú fún mi, jẹ́ kí n bá láàánú pàdé, kí n máa lọ rí, kí n máa bọ̀ rí.
Jésù Olúwa wa.
Àmín.
Ilẹ̀.
Jésù, Jésù, Jésù.
Woman.
Sá.
Kí ló fariwo? Kí ló sá fún?
Kò sí.
Ṣé orí ọ̀bẹ lọ́wọ́ wa ni?
Ẹ̀rọ.
Ṣé mo má dáadáa ni? Èkè orí bọn lọ́wọ́ wọn.
Sá.
Wọ́n ní tí wọ́n bá ṣe rere, ara kí ó wá yá ọbì. So kí ló wá ń lé ẹ̀?
Rárá sá, rárá sá, kò jẹ́ pé ojú tí mò ń wò yìí.
Ọjọ́ tẹ̀yàn àbí?
Mi ò sọ bẹ́ẹ̀ mà, èmi ò sọ bẹ́ẹ̀ mà o, mi ò sọ bẹ́ẹ̀ mà.
Kò jọ tọmọ Jésù.
Òjò tó mọ Ọlọ́run.
Ibo ló wà?
Owó owó.
Ibo lẹ gbọ́ wá sí?
Wọ́n gbowó kankan mi gbọ́ lọ́wọ́ yín sá.
Madam, ẹ̀yin lẹni bí.
Kọ́ o, èmi kọ́ o, mo máa ń gbàdúrà lórí òkè yìí ni o. Gbogbo àdúrà tí mo ń gbà báyìí, ó dẹ̀ ń ṣe tẹ̀wọ́gbà. Gbogbo tí bá dáwọ́lé báyìí, ó yọrí sí rere. Orí òkè yìí ni mo ti máa ń gbàdúrà.
Ẹ̀yin kọ́ lẹni bí?
Bẹ́ẹ̀ni sà.
Àwọn olóni bí?
Ẹ ṣe dádì, ẹ wo ọwọ́ sàlẹ̀ bí lọ gbé, ọwọ́ sàlẹ̀ bí ẹ̀ẹ́dẹ̀ lè bá wọn lé, wọ́n ti ṣèkéde káàkiri, wọ́n ti lọ wàásù káàkiri, ẹ wo wọ́n sì lẹ́sà. Bẹ́ẹ̀ni sà.
No problem. Madam.
Sir.
Ṣé o ti wù yín láti kú báyìí?
Olúwa! Shut up! Olúwa!
You are mad. Kí ló fariwo wèrè? O sì keep quiet. Ìbéèrè ni mo bí ẹ kó dá mi lóhùn, ṣó ti wù ẹ́ láti kú sí?
Mi ò ṣe tán kú o, mi ò ṣe tán kú.
Tó bá jẹ́ pé o ti ṣetán láti kú, tí o bá sọ fún anybody wípé o rí ojú kankan níbi tó strange, wo àwa dáadáa. Ṣọ́ra wa tó ń wò yìí, network wa wide gan. Inú ayé kò síbi tèmi ò lè gbórí wọ̀. Ẹni tó gbówó yẹn ó ń bẹ̀ mí ṣeré ni, ó ń ṣeré ọwọ́ lásán ni. Tó fẹ́ sọ wípé o lè gbé o lè gbà, kò ní da fún yàrá ìyá ẹ̀.
Nínú ìwé Lúùkù orí 17 ẹsẹ̀ 6, kí ló wí?
Olúwa sì wí pé.
Olúwa sì wí pé.
Bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bíi wóró irúgbìn mísítádì.
Tí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bíi hóró irúgbìn mustadi.
Ẹ̀yin ó lè wí fún igi síkámọ́nì yìí pé.
Ó lè yóò wí fún igi síkámọ́nì pé.
Kí a fà ọ́ Kí a sì gbìn ọ́ sínú
Kí a fà ọ́ tu. Kí a sì gbìn ọ́ sí inú òkun. Praise the Lord. Praise the Lord. Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àti gbogbo Jésù, kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn òru. Ọlá Jésù mo dúró lé. Mo dúró lé kí sábàtà ilé mìíràn, ìyọrí ìyọrí ló jẹ́ mo dúró lé kí sábàtà ayérayé ilé mìíràn ìyọrí mi. Mo dúró lé kí sábàtà ilé mìíràn. Bẹ́ẹ̀ ni Jésù. Ẹ fara balẹ̀, ẹ fara balẹ̀.
Jókòó jẹ́jẹ́, lọ sẹ́ni gbẹ. Sit down.
Ẹ jọ̀ọ́, ẹ jókòó, ẹ jókòó bẹ́ẹ̀, ẹ jókòó bẹ́ẹ̀, ẹ ṣá jókòó bẹ́ẹ̀, ẹ ṣá jókòó bẹ́ẹ̀, ẹ jókòó bẹ́ẹ̀.
Kí ló fariwo wèrè? Ẹ jọ, ṣó lè wọ̀ ni pé kí wọ́n bá yín ṣèjọsìn láàárọ̀ yìí?
Ẹ jọ̀ọ́, nítorí pé à ń lò bọ́ nínú ìjọsìn wa ni. Èmi gan fúnra mi ò níbọn dípò tọmọ ọjọ́ máa lò bọ́n. Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́run, ẹ jọ̀ọ́, mi mọ tó ṣẹlẹ̀ o, nítorí bí mo ṣe rí yín ẹ̀rù bà mí, torí n kò tẹ̀ ṣẹlẹ̀ ládùúgbò yìí lẹ́nu bí ọjọ́ bíi mẹ́ta, pàápàá jùlọ nílé ìjọsìn, kò yé mi tó. Bí ìjẹta ni ọmọ mi wá pè nìyẹn, Joshua, ló ní òun rí owó ní ẹ̀yìn bíi a lè gbé owó yẹn jáde lóòótọ́ tó pọ̀ gidi. Bí mo ṣe pe ọlọ́pàá nìyẹn, ipe kí ọlọ́pàá wá gbé, kán wá gbé owó yẹn kúrò bí.
Ó ṣe kí ni? Owó èwo ló gbé fọlọ́pàá?
Owó tí a rí ń gbèsè tí ò kì í ṣowó ìjọ àdẹ̀mẹ́ tó ní tó bá wà lọ́wọ́ àwọn ọlọ́pàá, ibẹ̀ ni wọ́n ti lè mọ ẹni tó ní owó. Iṣẹ́ tí wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run lèmi.
So ó pọ́lọ́ ẹ̀ ò pé kó tí rò wípé èèyàn kan ló gbówó ẹ̀ síbẹ̀, ó ń padà bọ̀ wá gbówó ẹ̀.
Ṣé ẹ̀yin lè lówó ni?
O tún bí mi.
Bí o ṣe báǹkì ní Ọlọ́run rèé.
Owó mi dà.
Demand bọ́ yín parọ́ tó bá jẹ́ wọ́n sì máa fi bọ́ fọ́ orí ẹ̀.
Ẹjọ́ owó mi ò gbowó ṣe, mi ò rọra tí gbowó fọlọ́pàá, mo ti gbowó yẹn fọlọ́pàá ṣe.
Ó parọ́, it's lying. Wọ́ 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 wọ́. Gbé owó wa bọ́ta sí.
Mi ò gbowó kankan, mi ò gbowó sọ pé wàá serious lọ, mi ò gbowó, mi ò gbowó lọ́wọ́.
Keep quiet.
Owó dà.
Mo ní mi ò mọ ibi tí owó wà, mo dẹ̀ pe àwọn ọlọ́pàá láti wá gbé owó kúrò. Ṣé torí ẹ̀ ni ìwọ ṣe wá gbá mi létí?
Mr. Man, ọ̀rẹ́ ti yé mi, wọ́n ti rí ẹ̀tọ́ ọkùnrin. Ó hàn gan, wọ́n pe ọlọ́pàá, wàá rí owó, wàá pe ọlọ́pàá.
Ẹ ṣé mo fẹ́ pa ọ́ pé mo Ẹ tí wọ́n wọ́n ní wọ́n bí ọmọ Ọlọ́run ni mí, èmi kò sì gbọ́dọ̀ bẹ̀rù ohunkóhun.
wọ́n súnmọ́ mi.
Mi ò lè bẹ̀rù ewu tó wà ní òru, kódà kí n sọ pé mo fẹ́ bẹ̀rù ọfà tó wà ní ọ̀sán. Bẹ́ẹ̀ ni owó tí mo ní bí mo ti gbé fún ọlọ́pàá, ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe àwọn ọmọ ọjọ́ wọn ò ní fọkànbalẹ̀ mọ́. Wọ́n ní ìbárí ayé ìṣọ̀tá ọ̀gá ògo ni.
So o lè bẹ̀rù gan.
Mímí ò sọ pé mi ò bẹ̀rù bọ́, àmọ́ mo sọ fún yín pé ẹjọ́ torí Ọlọ́run, èmi ò mo ti gba ní owó, mo ti gbé fún ọlọ́pàá, mo ti gbé fún ọlọ́pàá ni.
Ṣe ìṣọ́lọ́pàá ló gbowó fún
Ọlọ́pàá ni mo gbọ́ fún, bẹ́ẹ̀ ni.
Demand, do something.
Màá pààyàn kan sìn, ara balẹ̀.
Yes.
Yes.
Demand.
Ẹ sọ fún olórí yín, màá pa ẹnìkan sìn.
Ẹ jọ̀ọ́, ẹ má yìnbọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má yìnbọn yẹn, ẹ jọ̀ọ́, ẹ má yìn.
Let's go, let's go.
Let's go.
Hey, keep quiet.
Let's go, boys. Let's
Má sunkún mọ́. Ẹ wo, mo nígbàgbọ́ pé Ọlọ́run ọba tá à ń sìn yẹn á bu òróró ìtura sínú ọgbẹ́ yín. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mọ́mì fún mi, ẹ pẹ̀lẹ́. Wo àkúkú ní rírú ẹ̀ mọ́. Ẹ wò, mo nígbàgbọ́ pé Ọlọ́run á bá mi bu òróró ìtura sínú ojú ọgbẹ́ yín.
Rubbish, rubbish, nonsense. Òróró ìtura wo nìyẹn? Jọ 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 jọ, ṣé o ti bímọ?
Kọ́lọ́run bá wa wo gbogbo wọn pọ̀.
Kọ́lọ̀ ń wò wọ́n pọ̀. Ìbá ti dákú ti bí tiẹ̀. Kí ìyẹn náà kíkọ kó wá kú. Kọ́lọ̀ ń wá fi òróró wò wọ́n pọ̀. Pé fẹ́ gbọ́dún statement yẹn mọ́. Òróró kí ni yẹn?
Daddy fún mi, ẹ ti bínú tán, ẹ ti bínú tán.
Stop nonsense. Olórí burúkú pásítọ̀ yín yẹn. Olórí burúkú àdánù satanic pastor. Kò lè fi gbogbo tó wà lára tiẹ̀ kó fi máa protect ọmọ ọjọ́. Òróró kọ́. Wo Ọlásùnkànmí, you have to be very careful. Please, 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 torí tiẹ̀ ni mo ṣiṣẹ́ jókòó.
Mami o.
Jọ jọ jọ, má kọjá yẹ o, má kọjá yẹ rárá.
Daddy, ẹ káàbọ̀.
Àlàáfíà Ọlọ́run á wà nínú ilé yìí.
Daddy, ẹ wá mi lóde.
Mọ́mí Fúnmiláyọ̀, Ọlọ́run á gba gbogbo àkóso.
Daddy.
Ṣé ti gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀, kò sí tí ò yọ Ọlọ́run bẹ̀.
Arákùnrin, Má jẹ́ kí n tún gbọ́n tó sọ yẹn mọ́.
Daddy fún mi.
You are a satanic pastor. Mọ́tò ló máa pa ẹ̀ dànù. Má jẹ́ kí n gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Gbogbo agbára tó wà lára ẹ ò lè lò ó. Wọ́n náà yìnbọn fún ẹ, yìnbọn fún ẹ, wọ́n yìn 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 kò rán ẹ. Wọ́n dúró ọmọ mi lọ́wọ́ kan, ó gbèjẹ. Ó wá ń sọ pé Ọlọ́run wa kọ́. Má jẹ́ kí n tún gbọ́ yẹn lẹ́nu ẹ̀ ń bí báyìí mọ́.
Ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe sùúrù.
Wọ́n pẹ̀lú ta ni?
Ọlọ́run nìkan ló ní agbára jù. Ṣé rí gbogbo eléyìí tó ṣẹlẹ̀, kò sí tí ò ní mọ̀.
Oh, please shut up. Mi ìfẹ́ gbọ́ nǹkan kan tó jọ ẹ mọ́. Ó já wèrè gan. Now, can you see the country? Can you see the country now? So wọ́n ti release ẹ nìyẹn o. Case closed. You will know. Ẹ mọ̀.
Daddy Fúnmiláyọ̀, Ọlọ́run ló lágbára ní ọ̀run àti ayé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo bẹ̀ yín ni.
Ọlọ́run ló lágbára. Ó ti ya wèrè. Wèrè original ni ẹ.
Ẹ wò ó, gbogbo ohun tí wọ́n sọ yìí ó yé mi. Kò sí ẹni tí irú ẹ̀ máa ṣẹlẹ̀ sí tí ò ní tara. Ọmọ mi fún mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n ní Ọlọ́run mọ ohun gbogbo, ó lè ṣe ohun gbogbo. Gbogbo eléyìí tó ṣẹlẹ̀ kò yé èmi fúnra ara mi. Bí ìbọn ò ṣe ràn mí kò yé mi. Ẹ wo, ẹ jẹ́ ká gbà fún Ọlọ́run, ẹ jẹ́ ká dijú ká gba àdúrà.
Tí n bá tún gbọ́, kò ní dá fún ẹ. Pásọ̀, kò ní dá fún ẹ. Màá jẹ́ kó mọ̀ ṣé ìbọn ò ràn ẹ́. Ìbọn tí ò ràn ẹ́ yẹn, àdáràn ẹ ti bá gé ẹ sí wẹ́wẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ dárí fún mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Leave that.
Tí daddy bá mọ̀ wípé wà ń bí nǹkan.
Pẹ̀lú yẹ pé tí wọ́n bá ti bèrè owó lọ́wọ́ every time náà, wọ́n máa sọ pé Olówó àṣẹ, Olówó àṣẹ, wọn ò dé ní fún wọn ní mo dé ní ìdí pé sọ.
No, darling, darling, that's okay. It's fine. Okay, ṣùgbọ́n. Bí èlò ló wá ní ìdúbà ẹ̀?
A fẹ́ ṣe project ní school mi. Mo dẹ̀ máa need ₦20,000.
Okay, baby, how far?
Ṣé wọ́n ní bíi 25,000 lọ́wọ́?
Mo ní ju bẹ́ẹ̀ lọ.
Okay.
I'll be back, jọ.
Thank you.
Fún mi ní few minutes.
Thank you very much.
No, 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 it's okay. Sit down.
Thank you, sir.
Lára, Lára, mo ti rí pé o ti l'access sí family mi nìyẹn. Hmm? Ilé ní ilé ẹ̀. Ṣé o mọ̀ wípé daddy lágbára kan?
Bẹ́ẹ̀ ni sà, wọ́n lágbára. Wọ́n ní àgbàṣe àdúrà. Tó bá ti ṣàdúrà fáwọn èèyàn, ó máa ń ṣẹ. And he has really helped a lot of people.
Wonderful. Nǹkan tèmi náà rò náà nìyẹn. Àmọ́ Mo mọ̀ wípé ó dà pé daddy ní agbára kan. Ó ti yé ẹ.
No.
Ó yẹ kó ti yé ẹ. Pé ó dà pé ó ní daddy ń dọ́gbọ́n sí agbára wọn tó fi ń gbàdúrà tó fi ń ṣe yẹn.
No, I don't think so. Because àtìgbà tèmi ti gbọ́njú mọ́ daddy, wọn mo ò ever rí nǹkan dúdú kankan lọ́wọ́ wọn àbí bóyá ọṣẹ dúdú àbí anything lọ́wọ́ wọn rí, no. I don't think, mi ò rò pé lágbára bẹ́ẹ̀ yẹn, agbára rú yẹn sir.
Ó jẹ́ sure.
Yes sir, no, no, ní irú ẹ̀ sir.
Ọ̀gá o.
Sweetheart, how are you?
Yes, dear.
Thank you.
Thank God.
No, it's okay.
Kó lọ fi ṣe nǹkan tí o fẹ́ ṣe ṣe tí gbọ́.
Thank you, sir. Thank you very much, sir. God will continue to provide for you. God bless you, ma.
Amen.
Thank you, ma.
Amen.
Pẹ̀lẹ́.
Bless you too.
Ẹ ṣé, sir.
Fojú sẹ́kọ̀ọ́ ẹ̀ o.
Yes, sir. Ó dàbọ̀, sir.
Kó take care, ṣùgbọ́n rọra o.
Yes, ma. Yes, ma.
Take care, darling.
Baby,
Go. Yes, sweetheart.
mo ń rò nǹkan kan.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mi ò rò pé èèyàn lásán ni máa nìyẹn.
Máa wò ni.
Daddy ọmọ tó ṣẹ̀ṣẹ̀ lọ tán sí. Pásítọ̀.
Of course. Ah, ah. Èèyàn Ọlọ́run ni wọ́n. Bí wọ́n lè jẹ́ èèyàn lásán, bí wọ́n fún ara ẹ̀ gan ṣe sọ tó sọ wípé Ọlọ́run gbẹnu wọn ṣàṣẹ, kò sẹ́ni tó máa dọ́dọ̀ wọn tí ò ní bá ìbùkún kúrò ńbẹ̀. Àti pé ọgán rí iṣẹ́ wọn nínú ilé ayé títí ẹ̀gan fún ara ẹ̀.
Wọ́n tí mò ń sọ kọ́ nìyẹn.
Kí wá ni?
Wọ́n náà wò, báwo lọ ṣe máa máa fúnyàn ní nǹkan? Tádé máa kọ́, á máa kọ́.
Kò yé mi.
Á jẹ́ wípé àfàìmọ̀ kó má jẹ́ pé ó ń tẹ́ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ń dì.
Ah, wò wò wò, ọkọ mi, má jẹ́ ká gbẹ̀ṣẹ̀ látàrí nǹkan tá à ń sọ nísinsìnyí o. Má yẹ ká ṣe sọ́lọ́run bá o. Jẹ́ kí n sọ kankan fún ẹ. Ìwọ náà kúkú mọ̀ wípé ìdílé onígbàgbọ́ pọ́nbélé ni mo ti jáde. As a matter of fact, CAC tó jẹ́ wípé Ọlọ́run sọ pé, Ọlọ́run wípé náà máa ń tẹ̀lé. Ṣé ó jẹ́ kí n sọ kankan fún ẹ? Máa tẹ̀mí ń wò yẹn. Òjíṣẹ́ Ọlọ́run pọ́nbélé ló máa jẹ́ o. Ìyẹn ò lè mú nǹkan kan mú nǹkan kan because ibi tó wà yẹn, ìwọ náà fojú ara ẹ rí ibi tó wà yẹn, tẹ́gbẹ́ kò mi ìrò pé ẹni tí wà lọ́wọ́ máa yẹn. Báwo ló ṣe wá? Ṣé ni tó mú nǹkan mọ́ nǹkan àbí tó ń ṣe nǹkan kan ló máa wà nírú ibẹ̀ yẹn? Ìwọ náà máa wáyé tà wáyé. Gbogbo wa dára lórí social media la mọ̀ nǹkan tó ń lọ lágbàáyé. Àwọn pásítọ̀ tó jẹ́ pé wọ́n jẹ́ ẹgbẹ́ nǹkan dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ ni wọ́n ń gbé ṣe. Èmi ò rò pé máa yẹn ní nǹkan kan tó tẹ̀ǹdì o. Èèyàn ò tẹ́ nǹkan ń dì kó wà ní ibi tó wà yẹn o. Bí máa yẹn ṣe wà yẹn, bí mi ṣe ń wò yẹn, Ọlọ́run gbẹ̀mí ẹ̀ ṣaṣẹ́ o. Ọlọ́run gbẹ̀mí ẹ̀ ṣiṣẹ́ o, baby. Ah, ó kàn kúrò nù yẹn o.
Ah, well, anyways,
Ah, nǹkan tẹ́mi rò nìyẹn o, mo gbẹ́sẹ̀ kúrò náà.
bẹ́ẹ̀.
Jẹ́ kí n sọ nǹkan kan fún ìgbà tí mo jókòó síbi lẹ́ẹ̀kan, mo rí nǹkan kan 3.2 million. Kí ni ti tèmi bẹ́ẹ̀? How much is my own job? Kòkòkò dẹ̀ rẹ́rìn. Kò possible. Má gbé yẹn, má gbé yẹn, má gbé yẹn, má gbé yẹn.
Lójú owó ẹ̀ ni.
No, stop it. Ẹ lò ní iṣẹ́ ti tèmi.
Ẹ̀ẹ́n. Ṣé pé màá yẹn fún ẹ ní 25,000?
Ó fún mi 25,000 o.
Ah, máa yẹn máa dá nìyẹn o.
He's very generous.
Ah,
That means wípé ìwọ ló ń bá rẹ̀. Ó máa gbé súnmọ́ máa yẹn nà. Ah ah, àwọn gan táwọn ní school báwo ló gbogbo ayé ń ṣe náà? Even though pé àwọn parents máa ń fún wa lówó. But as a student, o ní láti apply wisdom.
Listen, babe, òótọ́ ọ̀rọ̀ náà ń bẹ sọ. You know, opportunity comes once, and when it does, you need to grab it. You need to act fast. Ìwọ náà wọ́n sí ìmúra ẹ ti change. Kò dàbí ìgbà yẹn tó máa wọ dábòlẹ̀ tó máa máa gbálẹ̀ kiri.
àbí o.
And you know, you're a very beautiful girl. You have a very lovely shape.
Àbí o.
And àwọn ọkùnrin gan máa prefer than us because wọ́n máa ní lẹ́pa ní lẹ́pa with the sauce. Eh?
Oh, thank God wípé ilẹ̀ pa lèmi náà mi kì í ṣọ̀rọ̀ bọ̀.
Ah, ẹ ní sùúrù o. Ṣé ta lẹ ń pàṣẹ ọ̀rọ̀ sí? Ṣé mi lẹ ń pàṣẹ ọ̀rọ̀ sí? Ẹ wọ, ẹ jẹ́ kí n sọ fún yín o, bold and beautiful lèmi tí mo ṣe wà. Ah, àwọn tèmi dẹ̀ ń kó mi jẹ báyìí.
Really? Jùmọ̀kẹ́ jọ, àwọn olóńkọ ẹ̀jẹ̀, tell me something I don't even know at all.
Hey, ìjọ ṣé mo fẹ́ máa kà fún yín àwọn tó ń kó mi jẹ ni? Ṣé ìrẹ́ mi kémi fẹ́lẹ̀ ní school yìí?
Madam!
Ẹ wọ, ẹ stop, ẹ stop, ẹ stop mi.
Èmi ò wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi.
Ìwọ ni ààbò àti odi mi.
Ọlọ́run mi.
Ọlọ́run mi.
Ẹni tí èmi gbẹ́kẹ̀lé.
Ẹni tí èmi gbẹ́kẹ̀lé.
Ní agbára Ọlọ́run, ògo Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àmín.
Nítorí pé òun ni ààbò wa nínú ilé yìí, yóò túbọ̀ máa jẹ́ ààbò wa sí.
Àmín.
Ọwọ́ ọ̀tá, ọwọ́ ayé kò ní kàn wá.
Àmín.
Ìran burúkú kò ní ṣẹ lórí wa.
Àmín.
Ìran burúkú kò ní ṣẹ lórí wa.
Àmín.
Ọlọ́run á gbàkóso ayé wa.
Àmín.
Á gbàkóso ayé wa.
Àmín.
Á gbàkóso ìdílé yìí lọ́nà kọnà.
Àmín.
Àlá burúkú kò ní ṣẹ lórí ilé wa.
Àmín Jésù.
Kò ní ṣẹ lórí ilé wa. Kò ní ṣẹ lórí ìjọ wa.
Àmín.
Kò ní ṣẹ lórí àwọn èèyàn wa.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín. Lórúkọ Jésù.
Olúwa ṣeun.
Hallelujah.
Olúwa ṣeun.
Thank God.
Olúwa ṣeun. Ọmọlára, where are you coming from?
Daddy, school.
You are coming from school by this time of the night.
Daddy, à ń ṣe tutorial ni àti practicals.
But ṣó o mọ̀ pé o jọ láṣá? Ṣó o mọ̀ pé o jọ lá wípé daddy wà nílé lálẹ́?
Tí daddy ò bá sí nílé, kí lè bá ṣe fún un?
Ah, kí lèmi ìbá ṣe fún ẹ? Daddy, ah, daddy, a ní láti mójútó ọmọ ẹ̀, ká gbàdúrà gan lórí ẹ o.
It's okay. Ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Lára, Bíbélì ní nígbà tí ọmọ ènìyàn sùn, wọ́n ní àwọn ọ̀tá rẹ̀ wá, wọ́n fún èpò sí àlìkámà, wọ́n sì bá tiwọn lọ. Kí ló ṣe ẹ́, Lára? Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé Ọlọ́run fún mi ní ẹ̀bùn tó ní agbára láti já ìdè, láti tú ìdè? Inú Sátánì ò dùn, ó ń dọdẹ nígbà gbogbo láti mú wa, láti mú ìdílé yìí. Kò sí nǹkan tí a lè fi ṣẹ́gun bí kì bá ṣe agbára Jésù Kristi nìkan. Ẹ ṣọ́ ìrìn yín, ẹ ṣọ́ jíjẹ yín, ẹ ṣọ́ mímu yín. Gbogbo ìgbésẹ̀ rẹ jẹ́ kó wà nínú Ọlọ́run. Lára, mo gbìyànjú láti tọ́ ọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Má yẹ̀ kúrò níbi tí mo fi ẹsẹ̀ lé. Education is very good, but don't misbehave. Please make me proud all the time. Okay. Lára, gbà. Wọn náà gbé omi yẹn di dáadáa. Ẹ gbọ́dọ̀ fi omi yẹn wẹ̀ ní alẹ́ yìí. Ṣé ti gbọ́? When it is 12, ẹ gbọ́dọ̀ fi omi yẹn wẹ̀. Ògo Ọlọ́run ò ní fi ẹ́.
But Daddy, why?
Ah, why what? Kí ló tó ń béèrè why? Jọ, ṣé wọ́n ẹ̀ṣẹ̀ ń gbé omi fún wa nù ilé pé ká fi wẹ̀ ni? Ṣé lè jẹ́ ìgbà àkọ́kọ́ ni?
There a crime in asking why?
Joshua.
Yes, sir.
Má worry. Lára, fi omi yẹn wẹ̀ ní alẹ́ yìí.
Bí ilé ló kọ́ ní gbogbo nǹkan tó wà lẹ̀. Bí ilé ló kọ́ gbogbo nǹkan tó wà lẹ̀. Wọn ò lè fúnyàn lówó, ọ̀ ń gbómi fúnyàn. Bí omi ni mo fẹ́ jẹ àbí omi fẹ́ fi ṣe fine girl. Mo fi mọ owó èmi tẹ̀.
Ah, ah. Ọmọlára, báwo ni? Ah, ah, a máa rí ẹ. Jókòó, jókòó. Báwo ni school?
Fine, sir.
Good. Ṣé o fojú sí ìwé ṣá?
Bẹ́ẹ̀ni.
Good. Good. Ẹ daddy náà kọ́?
Wọ́n wà, sir.
Ṣé o sì tàrí ẹ? Àbò tún nílò kankan ni?
No, this time around mi ò nílò anything in school, sir. Mo wá kí yín ni.
Ẹ́ẹ̀, ó wá kí mi ni. Àyẹn náà bad. Ẹ àmọ́ ó rí pé ẹnu iṣẹ́ mo wà. Ẹ máa pe Babafẹ́mi kó mú ẹ round premises. Pending the time tí máa fi yanjú nǹkan tí mo ṣe. Màá ráyè attend sí ẹ. Pẹ̀lẹ́ dẹ̀.
Kò ní kí wọ́n mú mi round premises. Èmi gan fúnra mi, tí bá ti ready láti round premises, Kọ́kọ́ bẹ̀rẹ̀ láti Handsome Zaddy.
Kí ni mo nọ́sẹ̀sì yìí náà? Ó mà náà yóò máa gbọ́ràn sí ìyàwó èèyàn lẹ́nu. Ìyàwó mi dẹ́ sọ bẹ́ẹ̀ náà. Bó ti ṣe wọlé náà lára ti fún mi pé ṣọ́nà dáàdì náà ló ti ń bọ̀ tó múra báyìí.
Sorry, sir, but she like me.
Ọba tó tẹ máa gún ẹ báyìí. Idiot. Very good. Baba Fẹ́mi.
Sir.
Very good. Very good.
Mo ti sign, sir.
Okay, lẹ jọ sori bá mi walk lady out of this office.
Young lady.
Nonsense.
Please leave.
Will you get out of this place? Out! Wọ́n bá fẹ́ mi gbà. Kúrò ní ìdásọ̀.
Get out!
Ah! Alábàjọ táwọn òjíṣẹ́ Ọlọ́run ṣe máa ń kún fún àdúrà.
Ẹ wo, ó dàbí ẹni pé máa yẹn ò kí ń ṣe oníṣìnà. Bẹ́ẹ̀ ni, because kò sí nǹkan tí mi ò ṣe hàn tán. Gbogbo everything tẹ ní pé kí n ṣe náà ni mo ṣe. Gbogbo bẹ́ẹ̀ ṣe ní pé kí n ṣe náà ni mo ṣe. Ṣe ló lé mi, tó jágbe mọ́ mi. Kódà gan díẹ̀ báyìí lókun kó ní káwọn security ẹ̀ wá sọ mí síta.
Ẹ kí ló wá ṣe?
Hello, babes.
What's up? Báwo?
I'm good, I'm tired.
Ẹ kí ló wá ṣe?
Kí ni mo tún fẹ́ ṣe? Mo kúrò ń bẹ̀ ni now.
Ah ah, ó ṣe máa kúrò ń bẹ̀. Ah ah, ó yẹ kó kúrò ń bẹ̀ yẹn bàbá yẹn náà. You still have a lot to do there. Ó yẹ kó dúró síbẹ̀ ni kó dúró tì. Ah, kí ló wá ṣe ń bìbà?
Kí ni mo wá ṣe mí bá ibi tí báwo? Ṣé kó embarrass mi ní ẹni tó ti ń pe security?
Embarrass.
Hold it, hold it, hold it. Sincerely, mi ò mọ bí tẹ́tí ń mọ́rọ̀ bọ̀. But I remember vividly pé ó pè mí ìgbà tó ń lọ sọ́dọ̀ máa ní, àbí ọ̀rọ̀ máa yẹn kọ́ lẹ́ ń sọ ni. See, you are going to go back there. You are going to talk to him and we are going to celebrate over this thing. See, ọ̀rọ̀ ọkùnrin kò easy bẹ́ẹ̀ yẹn. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n lákọ ju àwọn obìnrin mi lọ, tó jẹ́ pé tó bá gbé súnmọ́ wọn báyìí, wọ́n máa wà ní, "Hey, I'm not interested, leave me alone." Irọ́ ni. Ẹ̀rù ń bà mí nínú wọn ni. Àwọn míì gan wọn ò dẹ̀ mọ bí tí wọ́n mọ intention ni. So you're going to take it slowly, one step at a time, and you're going to go back there, you talk to him, you do your thing, and we're going to celebrate over him.
Ṣé bó ṣe rí gangan ló ṣe sọ yẹn? Àwọn ohun tó rò pé wà lọ́wọ́ tiwa náà ń sìn, báwo ló ṣe rò pa ṣiṣẹ́? Ah, o máa ní láti padà lọ síbẹ̀ yẹn.
Ó máa padà lọ.
Ń bí nǹkan kan ń rìn lára mi látàárọ̀.
Ló ń rìn lára ẹ̀, what is it?
Kí ló ṣe? Lára ni. Kí ló ṣe?
Lára ní kí ni? Lára bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Daddy, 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 ẹ ṣe sùúrù. Ní ilé la wà ní Joshua pé wà, bó ṣe pè mí náà ló pe madam. Nígbà tá a máa débi lára ọmọ school lára.
Bá a ṣe débi kò sí nǹkan tó ṣe.
Kí ló ṣẹlẹ̀ dání dání?
Lára ni. Lára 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 ò ń dá, kí ló ṣe?
Lára ló kú, daddy.
Jésù gbọ́, Jésù Lára ò dà. Jésù Lára Lára ò dà. Lára. Lára. Jésù Kristi. Ẹgbà Ẹgbà owó mi ni.
Jẹ́ ká ṣe sùúrù. Jẹ́ ká ṣe sùúrù. Jẹ́ ká ṣe sùúrù fọlọ́run.
Jésù Lára. Lára. Ọmọ ọmọ Lára. Lára.
Daddy, daddy, ẹ gbé fún mi, ẹ gbé fún mi, daddy. Daddy, ẹ gbé. Daddy, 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 ẹ gbé wá. Daddy, ẹ gbé wá, ẹ ṣe sùúrù, daddy. Ẹ ṣe sùúrù, daddy. Daddy, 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 ẹ ṣe sùúrù.
Ọlọ́wọ́.
Daddy.
Ọlọ́wọ́.
Daddy.
Ọlọ́wọ́ àjọ sọ báyìí. Ọlọ́wọ́ àjọ sọ báyìí.
Mo bá ní kọjá fọwọ́gún gbogbo ara lé lójú, èéfín iná rẹ̀ ń dáláyé, iná ń bẹ lọ́dọ̀ Ṣàngó lóru. Ẹ̀yin ìyá mi àjẹ́ ò, ẹ̀yin ọ̀fọ̀kan nímú, ọ̀fọ̀kan nímú, ọ̀fọ̀kan nímú. Ẹ̀sìn mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkú wò ó, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò.
Agbóhùnfá, ògo Olúwa kọ́ ló kú, ṣùgbọ́n ò farabalẹ̀ gbọ́ mi ní o, ìkọ́nú àwọn ọmọ ẹ̀ ló kú.
Èmi ò farabalẹ̀,
Kí wàá nílùú òfò gbẹ̀dú tó kó wá bí tó wá ń pariwo.
Alábọ̀dì ni ọ́. Ṣé bí mo sọ pé ọ̀rẹ́ yìí ọ̀tá ẹni ó jẹ́ sọ̀rọ̀ tán tó ti ń pe Ṣàngó Olúkòso, ṣé bí wàá jẹ́ sọ̀rọ̀ tán? Ṣùgbọ́n ìkọ́nú àwọn ọmọ ẹ̀ tó kú wọ́n ti ń lọ náà nìyẹn.
Wo daddy, mi ní fẹ́ kẹ́ ẹ rò rárá o. Ẹ má ti ẹ̀ rò rárá rárá rárá, nítorí pé àròkàn àròkàn báyìí òun ló fẹ́ kún àsundà.
Daddy, àmì wo leléyìí jẹ́ o?
Àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ yìí ó yé Ọlọ́run. Mo dẹ̀ nígbàgbọ́ pé ó yé yín jù báyìí lọ. Torí wípé tírú nǹkan báyìí tó bá ṣẹlẹ̀ sí wa, ẹ̀yin náà la máa wá sábà. Nítorí ìdí èyí, ẹ jọ̀ọ́ daddy, ẹ gbé kúrò lọ́kàn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ káàsán, ẹ káàbọ̀, ẹ káàsán.
Ẹ máa wọlé, ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́. Thank you.
Eléyìí tó ṣẹlẹ̀ yìí, daddy, ó tó bani lọ́kàn jẹ́ gidigidi gan. Ṣùgbọ́n ẹ pẹ̀lẹ́ sà, ẹ má rò ó. Kò kú sí wàásù tó wà lẹ́nu wa tá a fẹ́ wàásù fún yín. Because ẹ̀yin lẹ ń wàásù fáwa náà. Ṣùgbọ́n nǹkan tí mo kàn ní gbàgbọ́ ni pé eléyìí tó kù á dirú á dìgbà lórúkọ Jésù. Ẹ pẹ̀lẹ́.
Ga ọ daddy, àmà ní rírú ẹ̀ mọ́ o.
Àmín.
Àdẹ̀ní fi rú ẹ̀ gbà.
Àmín Jésù.
Agbára Ọlọ́run,
Daddy, ẹ ṣe sunkún.
èṣù ò ní farapamọ́ jẹ yín níyà.
Àmín Jésù.
Ayé ò ní farapamọ́ jẹ yín níyà.
Àmín Jésù.
Ọmọ yín ò ní bọ́ sọnù mọ́ yín lọ́wọ́.
Àmín Jésù.
Thank you. Ẹ ṣé, ẹ kú dìde. Ẹ ṣé, ẹ ṣé. Arábìnrin, ǹjẹ́ mọ̀ pé ẹ lè jẹ́ kí ẹ̀mí ọkọ yín jábọ́ lójijì?
Lọ́nà wo sá?
Nítorí pé ẹ̀ ń gbègbèsè láti jẹ́ kí wọ́n fojú sunkún ọkọ yín. Àmọ́ Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ń rojọ́ ọkọ yín síta. Ẹ ń rojọ́ ọkọ yín káàkiri. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn tẹ́ ẹ̀ ń rojọ́ ọkọ yín fún, irú ipò tán wà ò dùn máwọn fúnra ara wọn nú. Wọ́n wá rí bíi pé ẹ̀ ń yọ̀ wọ́n pẹ̀lú àwọn ẹjọ́ ọkọ yín tẹ̀ ń rò lórí àwọn nǹkan tọkọ yín ṣe fún yín. Wọ́n gbìyànjú láti bilé yín wó, láti kọjú yín sóòrùn alẹ́ látara nǹkan tí ẹ sọ fún wọn pé ọkọ yín ṣe. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́,
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
ẹ má rojọ́ kiri mọ́.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, daddy.
Ha! Bọ́lá!
Ó ṣe tán fún mi, ó fẹ́ pa mí.
Ọkọ.
Ǹjẹ́ mọ̀ wípé ẹ ní láti fi bá wọn jà, nítorí ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí kò ní farapamọ́ jẹ́ níyà. Ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí òun ló máa ń sọ ohun tó máa ṣẹlẹ̀ fún. Nípa ìdí èyí, ogun tọ́lọ́run ti ṣẹ́ kò ní gbérí mọ́.
Àmín Jésù.
Ogun tọ́lọ́run bá ti fi hàn kò lè borí wa mọ́.
Àmín Jésù.
Ayé yín ò ní dàrú, ilé yín ò ní wó o.
Àmín Jésù. Àmín.
Ẹ ṣé, ẹ kú dìde o. Ẹ má báyàwó yín jà o.
Ẹ ṣé gan sà.
Ẹ má bàjá gbogbo ẹ̀yin náà, ẹ ṣé o. Ẹ ṣé, ẹ kú dìde o. Thank you so much. Ẹ ní firú eléyìí gbà o.
Àmín.
Mo ti dára yá o, kò sí tó ṣe mí o. Ẹ já pàdé ní church o. Ẹ gbọ́, ẹ já pàdé ní church. Ọjọ́ Sunday ẹ já pàdé o. Agbára Ọlọ́run.
Lára àwọn tí wọ́n wá lọ́sàn-án, tí wọ́n wá bá wa kẹ́dùn, ẹ ń sọ fún ìkànnù wọn wípé ogun tí Ọlọ́run ti ṣẹ́, òun ni Ọlọ́run máa fi ń hàn. Ẹ wípé Ọlọ́run kì í farapamọ́ jẹ àwọn ẹni tí ẹ̀ níyà. Ṣé ká wá sọ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ farapamọ́ jẹ àwa níyà ni? Dádì, ṣé ká sọ wípé Ọlọ́run ò nífẹ̀ẹ́ wa nínú ilé yìí ni? Pẹ̀lú gbogbo bí ẹ ṣe súnmọ́ Ọlọ́run tó, Aládùúrà ni yín tí gbogbo àwọn èèyàn náà dẹ̀ mọ̀ nípa ẹ̀. Ẹ fi gbogbo ọkàn yín, ẹ fi ń sin Ọlọ́run. Eléyìí dẹ̀ ṣẹlẹ̀ sí wa nínú ìdílé wa yìí. Ah! Kò yé mi o, yé mi rárá rárá. Bẹ́ẹ̀ mi ò lè sọ̀rọ̀ òdì sí Ọlọ́run gẹ́gẹ́ bí o tẹ́ fi kọ́ wa.
Ìwọ Ọlọ́run ọmọ ibi tí mo wà tẹ́lẹ̀ kí o tó pè mí wípé kí n máa bọ̀ nínú iṣẹ́ ìrere yìí, àti ìgbà tí mo dẹ̀ ti débẹ̀ mi ò fi gbẹ́kọ̀ bọ̀kan nínú gbogbo ẹ̀bùn tó fẹ́ wà tí ènìyàn ní, tí àwọn èèyàn bẹ̀bẹ̀ láti ní, gbogbo ẹ̀ ló fún mi. Ó fún mi lẹ́bùn ríran, ó fún mi lẹ́bùn wàásù, ó fún mi lẹ́bùn ìgbọ́rọ̀, kò sí ìdọ̀bẹ́ fún mi. Síbẹ̀síbẹ̀ mo wà nínú ìyà, mo wà nínú ẹ̀sín, mo wà nínú ebi. Ó tún wá pa mí ní ọmọ Ọlọ́run. Ọlọ́run bá mi sọ̀rọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ìwọ ló pè mí tí o sì rán mi níṣẹ́, mo fẹ́ gbọ́ ohùn rẹ̀. Kí ló fà á tí Ọlọ́run fi ṣẹlẹ̀ sí mi? Ọlọ́run ó yá sọ̀rọ̀, Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run mo fẹ́ gbọ́ ohùn rẹ̀. Ọlọ́run o, ìyà ìpẹ́ Ọlọ́run, kí ni mo jẹ tó lè tó yìí? Kí ni mo jẹ tó lè tó yìí? Ó ti fi àyè sílẹ̀ fún ọ̀tá láti yọ mi. Ó ń fi àyè sílẹ̀ fún Sátánì láti fi mí ṣe yẹ̀yẹ́. Nítorí kò sí ẹlòmíì tí mo mọ̀ ju ìwọ Ọlọ́run lọ. Síbẹ̀síbẹ̀, síbẹ̀síbẹ̀, kò sí ọlá, kò sí ìkankan, kò sí owó, kò sí ìkankan, kò sí ìgbádùn, kò sí ìfọ̀kànbalẹ̀. Ìyà ni lójoojúmọ́. Ọlọ́run jọ̀ọ́, kí ni mo ṣe tó lè tó? Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run bá mi sọ̀rọ̀, Olúwa bá mi sọ̀rọ̀, Olúwa bá mi sọ̀rọ̀, Ọlọ́run bá mi sọ̀rọ̀.
Ọlọ́run ṣàánú fún mi lórí ọmọ yìí o.
Tá a fi lè débi àti ráàánú gbà.
Olúwa.
Ẹ wẹ wẹ dúró dúró dúró, ẹ dúró náà, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Kí ni gbogbo wa nìyí gan? What's all this rubbish for? Ẹni ká máa gbọ́yàn lọ́bì kan, inú igbó la gbé wá sí. Ṣé inú igbó lẹ́ti fẹ́ tọ́jú ẹni, for God's sake?
Bàbá sọ̀sà, ṣe rí lágbára Ọlọ́run àní fojú sunkún ẹni tá a gbé wa o. Ní according to nǹkan tá a gbọ́, wọ́n ní bàbá wà lórí òkè. Tí bàbá dẹ̀ ti wà lórí òkè, inú igbó ni bàbá wà.
So the ṣọ́ọ̀kì mo sẹ́fù bí?
A save sà.
Sọ́ríwọ̀, sọ́ríwọ̀, ìdí máa fojú ẹ rí, wọ́n ní ká lọ tọ́jú ọmọ, wọ́n ní ká máa bọ̀. Sọ́rí pé inú igbó la wá yìí, sọ́rí pé inú igbó la wá yìí, tí nǹkan bá ṣe ọmọ mi, wàá ní tí máa ṣe fún ẹ.
Ṣọ́rọ̀ lè sọ lẹ́nu yẹn ni? Ṣé bí ni wàá jẹ́bi tó ṣe kíní ni? Ká tó débi ni tí kò bá lọ ṣẹlẹ̀ sọ́mọ mi kan. Tí kò bá lọ, ẹ fi mí lẹ̀ jàre, ẹ fi mí lẹ̀, ẹ jọ ìnìṣó jàre, ẹ jọ ìnìṣó, ìnìṣó jàre.
So bìíní dọ̀run, sọ̀run ní bìíní.
Ẹ sà, ẹ sà, tá a bá fi lè rí bàbá, tá a bá fi lè rí bàbá, òkè ṣòro wá ti di pẹ̀tẹ́lẹ̀.
Ẹ bá fi mí lẹ̀ o.
Kò sí wàhálà.
Pẹ̀lẹ́ ọkọ mi, rárá o.
Ẹ̀rọ máa wọlé, máa wọlé. Sùúrù la máa ní.
Olúwa ṣàánú fún mi o.
This is something else. This is
Olúwa ṣàánú fún mi o.
Àdúrà ti gbà. Bàbá Ògolúwa rè.
Olúwa ṣàánú fún mi o.
Bàbá Ògolúwa rè.
Rọra rọra gbé sí wọn díẹ̀ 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 díẹ̀.
Bàbá Ògolúwa.
Rọra bá mi gbélẹ̀.
Ó yẹ pẹ̀lú ẹgbẹ́ kalẹ̀, gbé kalẹ̀, gbé kalẹ̀.
Jọ bá mi gbélẹ̀. Yé jọ
Ṣẹ̀sán.
ìjọba mi ò kò lálàáfíà. Àti gbé káàkiri káàkiri káàkiri, àwọn èèyàn náà lọ sọ fún wa pé tá a bá dọ̀dọ̀ bàbá Ògo Olúwa, ó máa rí àlàáfíà. Ejò tó rọ lọ bá mi wojú ejò.
That's okay, that's okay, that's okay, that's okay, that's okay. Gentleman, I am Right Honorable Ajetumobi Akobiade, distinguished member of the Federal House of Representatives. I've contested several times, no contest mi wọlé. Ìyẹn ò di tá mi o.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Sọmọ, mo dẹ̀ tó continue láti máa contest later kó tó wọlé. Ṣé ẹ mọ̀ pé ti impeach mi rí?
Ìwọ lè tẹ̀ sọ́gọ́ lẹ́nu pàpà, ara ọmọ òyà campaign after election lẹ́ ṣe, kí ló ṣe yín gan pàpà, kí ló ṣe yín gan?
Excuse me, jẹ́ kí n jẹ́ kẹ́ni ìmọ̀ pé èèyàn ńlá ni mí. You see, kó lè mọ̀ bá ṣe máa treat ọmọ mi. As a matter of fact, ọmọ mi ni ó sick díẹ̀. Wọ́n wá ní ta bá dé ọ̀dọ̀ yín pé ẹ máa bá mi assist ẹ̀. Owó wà lọ́wọ́ mi, tó kówó ni ẹ sọ yìí tẹ́fẹ́ gbà máa sá pay you. Ẹ kàn bá mi attend sí.
Adùnbárìn.
Mo lérè ọmọ.
Ẹni bá fojú di wá.
Á kọ́ àbùkù.
Kánjúkò, ṣé o ti gbàgbé àdéhùn ni? Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó yẹ kí bàbá ẹ̀ ti kú. Ìwọ fúnra ara ẹ ló dẹ̀ yẹ kó fọwọ́ ara ẹ pa bàbá ẹ. Dúró ná, òun fojú di wá ni.
Olórí, mi ò fojú di yín, mi ò dẹ̀ fojú dẹgbẹ́ lórígunrígun. Àmọ́ mo rò síwájú, mo rò sẹ́yìn, mo rí i pé mi ò lè pa bàbá mi. Bẹ́ẹ̀ ni, mi ò lè pa torí ìyà tó jẹ lórí mi pọ̀.
Ṣé àdéhùn tó bá ẹgbẹ́ ṣe nìyẹn?
Àdéhùn tí mo bẹ́gbẹ́ ṣe kọ́ o, àmọ́ ó tọ́jú mi, mi ò lérò pé ó lè tọ́jú mi dé bó ṣe tọ́jú mi. Ah, bóyá nǹkan mi lè wà tẹ́lẹ̀ fi rọ́pò ikú tó yẹ kó kú o.
Ó bàjẹ́ ṣá. Ó máa kàn dínú yọ̀.
Ó tó wọ́n bí ìkánjú kan, kò sí ṣíṣe kò sáì ṣe, àfi kó pa bàbá ẹ. Tó bá wá kọ̀ tó ló pa bàbá ẹ, nínú kí bàbá ẹ kú àbí kí wọ́n fúnra ara ẹ kó jẹrà láti orí ẹ títí dé àtẹlẹsẹ̀.
Àṣẹ́gun.
Arábìnrin wà nínú ẹgbẹ́ òkùnkùn. Ó sì ti wà nínú ẹ̀ ní àti ọjọ́ tó ti pẹ́.
Sori ṣé o gbọ́?
Àyọjúràn ní ilé ìwé òun ló fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn náà. Ó ti fẹ́ sọ tipẹ́ fún ẹ̀yin òbí ẹ̀, àmọ́ ẹ̀ ò fún ní àǹfààní láti sọ. Ó súnmọ́ yín, ẹ̀ ń ta dànù. Ìdí rèé tó fi gbilẹ̀ sínú ẹgbẹ́ náà. Inú ẹgbẹ́ náà òun ni wọ́n ti jẹ́jẹ́ bàbá tí ó bí gangan, òun ló sì fi jẹ́jẹ́ nínú ẹgbẹ́ náà wípé ó yẹ kí bàbá náà ti kú báyìí.
Mo dáná ṣe rí nǹkan báyìí.
Ayé mi o, ayé mi o, ayé mi o.
Ṣe rí nǹkan báyìí. Kí ló sún nínú ẹgbẹ́ òkùnkùn báyìí? Bàbá ṣàyè o, bàbá ṣàyè o.
Nítorí pé
Yes sir, ọlọ́ wọ́n ní torí pé
ó sọ wípé òun nífẹ̀ẹ́ bàbá òun, ó lóun nífẹ̀ẹ́ bàbá tó bí òun, ó lóun ò lè fi bàbá òun sílẹ̀ wípé kí àwọn ẹgbẹ́ náà lò ó.
ó ṣe ó ṣe ó ṣe
Ó ní bó ṣe lè jẹ́ wípé wọ́n ta òun nù nígbà tí òun kéré, wọn ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ òun tó òun fi tara wọnú ẹgbẹ́ náà.
ìgbà ìmọ̀ ni.
Ó lóun ò fẹ́ kí bàbá òun pàdánù òun. Ìdí nìyẹn tí wọ́n fi fẹ́ fi òun dì. Tí ẹ bá fẹ́ kí arábìnrin yìí kú gẹ́gẹ́ bí ohun tí wọ́n jọ ṣèpinnu lọ́hùn, àfi kí bàbá rẹ̀ kú
Ẹ má ṣe yẹn sá, ẹ jọ sá.
tàbí kí òun fúnra ara rẹ̀ kú nítorí ẹgbẹ́kẹ́gbẹ́ eléyìí tí ó wà nínú rẹ̀.
Ẹ jọ̀ọ́, má jẹ́ n kú sá. Ẹ jọ̀ọ́, má jẹ́ kí n kú sá. Ẹ má jẹ́ n kú.
Ẹ dádì, bàbá Ògolúwa, ẹ sà, ọmọ yín náà ò ní kú o. Ẹ má jẹ́ kí bàbá ṣe kú, ẹ má jẹ́ kóun náà kú, because tí bàbá ṣe bá fi lè lọ báyìí, tiwa náà ti ta díẹ̀ sà.
Ẹ má jẹ́ n kú sá. Ẹ má jẹ́ n kú sá. Ẹ má jẹ́ n kú sá.
Ó dá mi lójú pé Ọlọ́run tó wà síbẹ̀ tí kò yí padà tí ó sì ń ṣiṣẹ́ ìyanu, ó dá mi lójú pé yóò gba àkóso.
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá.
Àmín Jésù.
Kówó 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 kówó.
Ìwọ, ibo ló rò pọ̀ lọ?
Kò yé mi o.
Jẹ́ kí n sọ fún ẹ, imú báyìí ló ní kọ́ńbó.
Bẹ́ẹ̀ni.
Àgbọ̀nsàlẹ̀ báyìí ló ní họ́wùhọ́wù.
Bẹ́ẹ̀ni.
Àgọ́ ẹgbẹ́ eléré ọmọ, àgọ́ ara ní ẹ.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ gbé wọn nílé.
Jẹ́gbà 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 jẹ́gbà. Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin Olúwa lógo. Ògo. Ògo, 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 ògo.
Ah, Daddy. Ẹ káàbọ̀ sir.
Báwo ni ṣe sọ?
I'm okay, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Mo rò pé ó sọ pé òun lọ sí ibì kan.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ dé ọ̀dọ̀ Evangelist Lékè. Wọn ò sí ara ń tẹ́lẹ̀. Bí wọ́n ṣe dé nsìn, òun ni wọ́n pè mí. Mọ́sọ̀ ó yìí láwọn ọmọ kan tí mo fẹ́ kọ́ ní orin. Ó máa tó ìrọ̀lẹ́ kí wọ́n tó dé. Bẹ́ẹ̀ni.
Kò sí problem. Má pẹ́ tó bá ti lọ, ṣó ti gbọ́?
Alright, sir.
Ṣé owó wà lọ́wọ́ ẹ ṣá? Torí mi ní change díẹ̀ o.
Ẹ má bọ̀dá sir, I will be fine. Okay, sir.
Má pẹ́ o.
Ó dàbọ̀ sir.
Ògo Ọlọ́run ò ní fi ẹ́ lẹ̀ o.
Àmín.
Ọlá Ọlọ́run ò ní fi ẹ́ lẹ̀ o.
Àmín.
Má pẹ́ o.
Yes, sir.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ kú rìn. Ẹ káàbọ̀. Ẹ kú òṣì. Ẹ kú ìranù tẹ́ ń bá kiri. Ọlọ́run máa yọ yín o. Tó bá jẹ́ pé ẹ mọ̀ rìn dáadáa ni, ẹ bá ká mi mọ́ ṣọ́ọ̀ṣì ni àbí kẹ́ bá mi lórí òkè. Tó bá jẹ́ pé ẹ bá mi ní kankan nínú méjèèjì ni, n bá ti pé iná Ọlọ́run sọ̀kalẹ̀ kó dó yín, kó dó yín, kó yẹ̀yẹ́ yín níta gbangba lójú àwọn èèyàn tó ti dójú yín mọ̀, tí wọ́n rí yín bí èèyàn gidi. Ẹlòmíì wà nínú yín tó jẹ́ kó wà nílé ọkọ, ẹlòmíì wà nínú yín
Tó jẹ́ wípé ó wà ní ọ̀dọ̀ boyfriend díẹ̀ àbí tó ti wà lọ́dọ̀ àwọn òbí ẹ̀ tí wọn ò mọrú èèyàn tẹ́ jẹ́, ǹbá yẹ̀yẹ́ yín níta gbangba ni pẹ̀lú agbára Ọlọ́run. Kí ló dé? Àsìkò tí ẹ ní àbí agbára tí ẹ ní tẹ́ ẹ lè fi máa fò káàkiri, kí ló dé tí ẹ ò lè lò fún ògo Ọlọ́run láti fi yí ayé àwọn èèyàn padà, láti fi jèrè ọkàn àwọn èèyàn sínú ìjọ Ọlọ́run, sínú agbo Ọlọ́run, àbí níbi tẹ́ ẹ ti ń ṣòṣì ìranù tẹ́ ẹ ṣe káàkiri? Wọ́n sọ fún yín pé agbára Ọlọ́run nìkan ló tóbi jù tẹ́ ẹ ti ṣe gbogbo eléyìí tí ẹ ń ṣe yìí. Àbẹ́ ẹ̀mọ́ tó dùn yín rí níbi tí ẹ ti ń fò káàkiri lójú òfurufú, àbẹ́ ẹ̀mọ́ tó dùn yín rí nínú afẹ́fẹ́ tí ẹ ti ń rìn, tápá yín bá kọ́ńkọ́ àbí tọ́rùn yín bá kánjú ẹ́, àbẹ́nìkan wà tó gbọ́ ju Ọlọ́run lọ tàbí tó lágbára ju Ọlọ́run lọ.
Gbé gbogbo ẹnu ẹ sàn, mo mọ̀ pé oníwà ìgbéraga pẹ̀lú gbogbo ìwà ìbàjẹ́ tó ń wù yìí. Gbogbo bá ṣe ń dè òun ló ń tu. Wọ́n bí wàá kọ́ni nínú iyọ̀.
Kí ni ó máa kàn dín nínú iyọ̀ àbó tiẹ̀ ti kàn dín nínú iyọ̀?
Bẹ́ẹ̀ni.
Alágbára má mèrò.
Bẹ́ẹ̀ni, alágbára má mèrò, bàbá ọ̀lẹ. Ṣé wọ́n ti gbàgbé pé alágbára tí ò bá fọpọlọ sí, irú wọn ló ń padà dẹni àná, ó dẹ̀ ti dẹni àná bó ṣe wà.
Ẹ gbé orí yín sókè yín ní ọ̀nà, kí a sì gbé yín sókè yín lẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọ inú ilé yìí wá. Nítorí pé ọmọ aláṣẹ ni mí, àṣẹ ń bẹ ní ẹnu mi, wọ́n lè pàṣẹ fún òkè wípé kó ṣí ìdí ní orúkọ Jésù. Mo pẹ́ ní àṣẹ, wọnú òkun lọ, ẹ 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 wọnú òkun lọ ní orúkọ Jésù.
Bàbá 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 bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, mo máa dúpẹ́ bàbá.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín láti lẹ̀, olóṣèlú ni mí. I'm a powerful politician. Ṣé rí àwọn olóṣèlú, a máa ń ṣèrègùn, ṣùgbọ́n a máa mọ̀ rí. Ẹ rí i pé tí gómìnà mi bá wọlé, ó lè nìkan lọ mẹ́nìkan láti inú igbó kó wá joyè kan. Ó rántí ń tẹ́niyẹn ti ṣe fún ni. I could remember, sir, nígbà tí mo contest, mo lose. Immediately tí mo wọlé, máa nǹkan organizer mi, mo ní kó lọ pè wá, òun ni mo fi ṣe kan lára àwọn ẹsẹ̀ mi. Wọ́n ní ká má sọ̀rọ̀ mọ́, wọ́n láti sọ̀rọ̀ jù, wọ́n fago fún wa nìyẹn. Ó sì tọ́ mi yẹn, ó ní kí n má sọ̀rọ̀ mọ́ nìyẹn, but mo sì máa wáyè láti wá rí i torí mi pọ̀ tó ga tó báyìí tí mo lè sọ fún tẹlifíṣàn wàásù. Yes, kí n tó ṣe politician kankan, mo bí kan mo ti bẹ̀rẹ̀, mo ti àgọ́ o, kí n tó make owó, I suffered a lot, but ẹja fi yẹn lẹ̀ fún ọjọ́ mi. Gẹ́gẹ́ bí mo sọ fún pé àwọn olóṣèlú a máa mọ oore. Oore tẹ́ ẹ ṣe fún mi ò ṣe é fowó rà, ṣùgbọ́n ọba tá a bá fún yín kákàn fi dúpẹ́ pé Ọlọ́run gba ọwọ́ yín, ó ṣoore fún wa ni. Mo ti wá ní yín gan o.
Olúwa ṣeun.
Ṣé bẹ́ẹ̀ ni alàgbà Ìfẹ́ Olúwa Ọ̀làríwájú?
Bẹ́ẹ̀ ni, ògo Olúwa.
Olúwa ẹ̀bẹ̀ ní national ID card.
Yes, I have. Mo ní national ID card. Kò sí nǹkan tí mo ní voters card.
Ẹgbà lórúkọ èmi àtàwọn ẹbí mi, 500,000.
500,000.
Bẹ́ẹ̀ni.
Bá wa manage ẹ̀.
500,000.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ògo Ọlọ́run náà ò ní fi yín sílẹ̀.
Àmín.
Ògo Olúwa ò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Ẹ tẹríba, ẹ jẹ́ ká gbàdúrà sá. Bàbá mímọ́, ọmọ mímọ́, agbé ọ̀gá yàn lógo ló àgbọ̀pẹ̀ wa.
Àmín Jésù.
A fi ọlá fún ọ nítorí pé ìwọ ni Ọlọ́run ló àgbà yín wa.
Àmín Jésù.
Ọmọ rẹ wá fi ẹ̀mí ìmoore hàn. Wọ́n sì mú ₦500,000 wá fún ilé Ọlọ́run. Olúwa, owó ọ̀hún rèé. Olúwa gba àkóso.
Àmín Jésù.
Jésù gba àkóso.
Àmín Jésù.
Olúwa ò gba àkóso.
Àmín Jésù.
Ká lè máa yìn ọ́.
Àmín.
Ká lè máa gbé ọ̀gá.
Àmín.
Lórúkọ Jésù Kristi aṣẹ́gun òní àgbàdúrà.
Àmín, àmín, àmín
lórúkọ Jésù. Olúwa o, Olúwa o, ìfẹ́ rẹ ni kí ó ṣẹ. Olóyè, wọ́n ní pé kí n má gba owó yìí.
Wọ́n ṣe rè orí wọn burú ni. Wọ́n ṣe máa ní ẹ má gbowó.
Ẹni Ọlọ́run ló ní kí n má gbà.
Ẹ má bínú sá, olùkọ́ lára àwọn opponent wa ti sọ fún mi pé tí n bá ti débi kẹ́ ẹ má gbowó lọ́wọ́ mi ni. Ẹ má bínú. Gbogbo nǹkan lóṣèlú a máa ń fura. Gbogbo nǹkan a máa ń rí the meaning sí everything, movement meaning ni.
Àti pé ilé Ọlọ́run la wà, ìsọ̀rọ̀ òdì.
Ó ti máa wọ olóṣèlú lára, ó ti máa wọ politician lára, ẹ má bínú.
Sí ẹ̀mí mímọ́ kò dáa. Ẹ̀mí Ọlọ́run ló ní kí n má gbà á. So kò dẹ̀ sí nǹkan kan tí mo fẹ́ ṣe, ìfẹ́ Olúwa dẹ̀ ní kò ṣe. Ẹ̀mí Ọlọ́run ló ní kí n má gbà á, so ẹ gbà.
Ẹ ṣàṣìṣe kó kéré ṣá.
Kì í ṣe kó kéré, ẹ̀mí Ọlọ́run ní kí n má gba nǹkan kan báyìí ni ẹ gbà.
Ẹ mú wá. Ṣe rí àwọn obìnrin, àmọ́ bó ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀, máa bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣe gan sa, ojú ò ní tì yín, agbára Ọlọ́run ní fi sílẹ̀.
Àmín. Àmín.
Màá bá máa pè lórí fóònù. Ọ̀yá yọ̀yọ̀yọ̀yọ̀.
Ẹ ṣé gan o, ẹ ṣé gan sa o, ẹ ṣé sa o.
Ẹ sà, Ọlọ́run ọba o, mo láìkí ẹ̀mí tó lo pásítọ̀ wa, ẹ̀mí gidi ni.
Yes sir.
Mo rò pé wèrè nìyẹn. Kò ní pa tẹ́lẹ̀ o.
Ṣé ẹ ti ṣílẹ̀kùn ni?
Olúwa Ọlọ́run.
Wọ́n mi jọ́mbẹ̀.
Èmi?
Bẹ́ẹ̀ ni, ìwọ ni mò ń bá wí.
Kí ló ṣẹlẹ̀? Kí ni ẹ dá mi dúró fún?
Kí ló dé tó ń fajúro? Kí ló dé tó ń sunkún? Tó ń wa ẹkún mu bí omi gàrí? Àgbàlagbà bíi irú tiẹ̀ báyìí, ò ń rìn lọ lójú títì, ò ń sun ẹkún. Bí mo ṣe ń wọ̀ ẹ́ yìí, mo rí i pé o ò wá òkè. O ò lówó lọ́wọ́, torí tó o bá lówó lọ́wọ́ ni, o ò ní máa rìn níta gbangba báyìí kó máa wa ẹkún mu. Tó o bá jẹ́ mílíọ̀nìà bíi tèmi báyìí, wàá máa yan fanda ni láàrin àwùjọ. Torí àìmọye irú yín tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tó máa máa ṣe wọ́n, ọ̀tọ̀ ní nǹkan tó máa gbájúmọ́. Ẹlòmíì orí fífọ́ ló máa máa ṣe, agbájúmọ́ ẹsẹ̀ ríro bí irú ìwọ báyìí. Well, if you want to change your status, if you want to change your level, tó o fẹ́ bẹ́gbẹ́ láwùjọ, tó o fẹ́ máa ṣe àwọn nǹkan mèremère tí àwọn ẹgbẹ́ ń ṣe láwùjọ, I have a solution to your problem. Bí mo ṣe ń wọ̀ ẹ́ yìí, mo rí i pé pásítọ̀ ni ẹ́. Wọ́n dẹ̀ ní ìgbàgbọ́ tí ò níṣẹ́, òkú ni. Ìgbàgbọ́ tí ò lówó, òkú ni. Ṣé o dẹ̀ mọ̀ pé owó ni kẹ̀kẹ́ ìyìn rere? Jọ sọ fún mi, kẹ̀kẹ́ tiẹ̀ dà? Ó ti spoil, ó ti bàjẹ́. Gbọ́, I have a solution to your problem. Mo ní answer sí àwọn ìbéèrè ọkàn ẹ. If you are ready, I am ready. If you want to make money, tó o fẹ́ lówó lọ́wọ́, kó o ṣe àwọn nǹkan mèremère táwọn ẹgbẹ́ ẹ ṣe láwùjọ, I know what to do. I can help you. Are you ready? Alpha.
You're welcome, Daddy.
Báwo ni Joshua?
Fine, sir.
Hello, Daddy. Àdéhùn yín yẹn ò fẹ́ dáa tó o. Mo ti débẹ̀, mi ò rí yín. Ok, èló nílẹ̀ yẹn gangan náà? 27 million. Ok, kò sí wàhálà. Agbára Ọlọ́run àkà. Ah, ok. Ok, tẹ́ bá ti débẹ̀, ẹ jẹ́ kí n mọ̀. Oh, no problem. Joshua, ṣé kò sí wàhálà kankan?
No problem, Daddy. Ìkan lára àwọn elders tí ẹ̀ ń dúró dè yẹn, wọ́n ti wà ránṣà.
Ah, ok. Ok, mo mọ̀ pé ẹ̀dá kíkaka ló máa kọ́kọ́ dé nìyẹn.
Bó ṣe ń dùn yìí kò ní dúró. Bí dáàdi ṣe sọ, ó máa dùn kálẹ̀ ni. Ẹ wò, èmi tí ń rí àpẹẹrẹ ńlá gidi látara yín.
Láti ìgbà tá a ti ń lo ṣọ́ọ̀ṣì tó jó ní kékeré lèmi ti ń rí ògo Olúwa lára yín, kó tó di pé ó tún wá di oní ṣọ́ọ̀ṣì ńlá yìí. Ògo Olúwa tó wá wà lára yín náà, ó máa bá wa kalẹ̀ ni, ó máa dán títí títí tí báyìí dọ́jọ́ alẹ́ ni.
Àmín. Àmín.
Ẹni Ọlọ́run bá pè ní wọn. Dádì, èmi ò ní fi í lẹ̀ láéláé, ẹ̀yin ní máa tẹ̀lé kiri.
Dáa.
Yes, sir.
Joshua, kí ló ṣe ọkàn ń nawọ́ ń nawọ́?
Bẹ́ẹ̀ni sir. A ti draw program for the whole year, sir.
Pẹ̀lú nǹkan tí mò ń wò yìí, ara nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ náà rèé. Kí ló ṣẹlẹ̀? Ìṣọ́ òru, ìṣọ́ òru, ìṣọ́ òru ni mò ń rí jọ nínú nǹkan tí Tọ́pẹ́ ti ṣe jáde. Ṣé program tó dẹ̀ ṣe fún ọdún kan nìyí?
Bẹ́ẹ̀ni sir.
Ìṣọ́ òru ṣe wá pọ̀ báyìí. Monday, Wednesday, Friday. Ìṣọ́ òru mẹ́ta láàrin ọ̀sẹ̀ kan.
Bẹ́ẹ̀ni sir.
Ó jẹ́ 12 láàrin oṣù. And that should be 144 láàrin ọdún. Is that not too much? Ìṣọ́ òru ti fẹ́ pọ̀ jù. Torí tí ìṣọ́ òru bá pọ̀ jù nígbà bí ó máa fẹ́ tèèyàn. Ó ní ìsìn téèyàn ò bá sùn dáadáa, báwo ni health ẹ ṣe fẹ́ strong tó láti ṣe tó yẹ kó ṣe? Àbí ó ní ìsìn ìṣọ́ òru, ìṣọ́ òru, ìṣọ́ òru 144 láàrin ọdún kan nínú 365 days tá a ní ìṣọ́ òru ti kó 144. Tó dára fún àgọ́ ara. Eh? Health is wealth. Tá a bá ti fi àyè sílẹ̀ kọ́kàn wa balẹ̀, a máa gbàdúrà òdì ni o. Àwọn service wa tá a máa ń ṣe láràárọ̀ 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 náà, mi ò rò pé ó fẹ́ẹ̀ dára tó ká máa jí ní 4, 5 yẹn. A máa ní láti change ẹ̀ díẹ̀, ok?
All right, sir.
Yes, sir. Daddy, mo lérò pé bí a ṣe ń ṣe àwọn programs wa tẹ́lẹ̀ nìyẹn náà, sir.
Kí ni ohun tí mò ń sọ ò yé yín tó, kò yé yín. Ìṣọ́ òru 144 láàrin ọdún kan. Ó ṣáà níbi tí mo ti wá gbàdúrà fún yín last month, ṣé bí hospital ni? Kò sí nǹkan méjì tó fàájú stress ìṣọ́ òru tẹ̀ ń ṣe lọ olófàá. Ẹ wo, ẹ náwó, ẹ náwó tó bá jẹ́ lórí ọ̀rọ̀ ẹni ẹ̀ka wọlé tó ti yé yín.
Ẹ tiẹ̀ wò dádì, ẹ wò dádì, èmi tẹ̀lé yín o.
Lọ síbo?
Mo support nǹkan tẹ́ ń sọ ni. Ẹ wo lecture tẹ́ ṣe fún wa níjẹta, ẹ jẹ́ ká mọ̀ pé Ọlọ́run òróró, Ọlọ́run tá a jẹ́ ń sọ yìí lóòótọ́, Ọlọ́run òróró. Ẹ wò, gbogbo agbára, gbogbo àṣẹ ló wà lára dádì.
Ṣé nǹkan míì wà tá a tún fẹ́ sọ ń bí ìṣá?
Sir, ní ọwọ́ ìsàlẹ̀ yẹn.
Hello? Ẹ ti wà ń bẹ̀ dádì. Ẹ̀yin àti màdámù yẹn ti wà ń bẹ̀. Máa kúrò ń bí sì máa bá yín. Máa bá yín bẹ́ẹ̀ sìn. Ṣé gbọ́? Ẹ wò, ṣé nǹkan míì wà tá a fẹ́ sọ?
Ẹ ti sàlẹ̀.
Lórúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára ti parí ìpàdé, Olúwa máa bá wa lọ,
Àmín.
Àmín.
Olúwa máa sìn wá lọ.
Bàbá ṣo, bàbá àgbàlagbà.
Orí ọwọ́ ló wà. Orí ọwọ́ ló wà. Welcome, sir.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ rọra ń bẹ̀ o.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ẹ ra sá o.
Ẹ ǹlẹ́ sir.
Oore Ọlọ́run àtàlàáfíà Ọlọ́run kò ní fi yín lẹ̀ o.
Àmín Jésù.
Ẹ rọra sà, ẹ pẹ̀lẹ́ sà o.
Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ sir.
Wọ́n ṣà ní ẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni,
Àwọn ọmọ júwe yín, wọ́n sọ bí ẹ ṣe rí. Inú mi dẹ̀ dùn láti bá yín bẹ́ẹ̀. Kí ni nǹkan tí mo lè ṣe fún yín sà?
ẹ ṣe. Ẹ ojú yín lè ti lọ lára mi. Àtijọ́ mítìrì. Mo ti ní problem tí mo gbé wá sọ́dọ̀ yín rí. Tọmọ mi sick. Tó serious gan. Ọlọ́run dẹ̀ gba ọwọ́ yín ṣe ìyàlẹ́nu, ọmọ mi yè. Mo wá padà wá fún yín lówó tẹ́ ẹ bá rántí, ẹni Olúwa sọ pé kẹ́ ẹ má gbà.
Really? Ẹ̀tọ́ lọ́n bá ní ká má gbà á ní gbà á. Àmọ́ mi ò fi bẹ́ẹ̀ rántí dáadáa nǹkan tẹ́ ń sọ mọ́ o.
Ẹ jẹ́ ká tiẹ̀ pààyẹ tì.
Okay.
I am Honourable Ajétúmọ̀bí Agunbíadé.
Okay.
Olóṣèlú ni mí.
Okay.
Olóṣèlú ńlá gidi ni mí. Mo ti contest ní 21 times tí mi ò wọlé. Lẹ́yìn ìgbà yẹn, mo tó wọ látòrí councillor lórí governor ni o. Tí mi ò wọlé rárá, mi ò relent. Lẹ́yìn ìgbà yẹn mo wọlé. Mo ti ṣe election tí mo wọlé tí wọ́n yọ mí rí.
Really?
Yeah, of course. Ṣé mo pé olóṣèlú never say die ni? Nígbà tá a bá ti sinmi, I continue. So I'm a very strong politician. Youth leader wa ni.
Bàbá ṣo, bàbá ṣo.
Orí ọwọ́ ló wà. Orí ọwọ́ ló wà. Tá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, election tó ń bọ̀ yìí, àwọn tí ẹgbẹ́ wa gbé sílẹ̀ wọn ò ní integrity.
Wọn ò ní clout, wọn ò ní that charisma láti contest pẹ̀lú other political party kan dẹ̀ wọlé. Ẹ dẹ̀ mọ̀ wípé power lolóṣèlú ń jẹ. Tá a bá lò sí power yìí, kó tó tún dọ́dọ̀ wọ́n lè jẹ́ the next 16 years. A bẹ̀rẹ̀ sí scout, a bẹ̀rẹ̀ sí search, ẹjọ́ tá a la lè gbé jáde, because tí aṣọ bá tóbi, òrùlólù.
Bẹ́ẹ̀ni.
Ibi tá a ti ronú kàn nìyẹn sá. PPD lẹ́gbẹ́ wa, Positive Power Defence, PPD.
Success.
PPD.
Success.
PPD.
Success.
We shall all be successful.
Bẹ́ẹ̀ni, yes.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú.
Yes, sir.
I am very sorry. Ṣé bílẹ̀ ń bọ̀?
Of course.
No, ohun tẹ́ fẹ́ wá rí mi fún nìyẹn.
Nǹkan ayọ̀ ni.
Ohun tẹ́ ń sọ sí ni wípé ẹ fẹ́ wá pe ìránṣẹ́ Ọlọ́run alààyè tí èmi jẹ́ kí n wá darapọ̀ mọ́ yín nínú ẹgbẹ́ ayé.
Ah, bẹ́ẹ̀ kọ́.
Bí báwo?
Bẹ́ẹ̀ kọ́.
No, bí báwo?
Ẹ sà, ṣe rí ìlú tí gbogbo wa wà yìí ní Nàìjíríà yìí, ẹ sà, gbogbo wa la mọ̀ pé igbákejì olórí orílẹ̀-èdè wa is a pastor, sir.
Ohun tí mò ń sọ, ó dàbí pé ó yé mi, kò fẹ́ yé ẹ̀yin.
Ẹ máa gbọ́ sá, ṣe rí integrity yín la need. Stainless body and soul yín òun la need. Ṣe rí kò ní tàn sọ yìí, kò ṣe pé máa campaign kiri o, kò ṣe pé máa sọ̀rọ̀ ayé di oní ìta máa tọ́lá máa lò. No, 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 no. Nta need, as a matter of fact, ní ọjọ́ election gangan, òun gangan la need yín, because any followers, you have a lot of followership.
Yes.
So ọjọ́ election gangan la need yín, kẹ́ẹ̀kan dẹ̀ dúró mbẹ̀ kẹ́ ju ọ báyìí. Bí ìgbà tí gómìnà wà lórí podium tó kàn dúró sáwọn yẹn báyìí, tẹ́ ẹ bá lò kọjá 10 minutes, ẹ sọ pé ẹ̀ṣin náà. Ṣùgbọ́n o, a máa lo poster yín tó pọ̀ gan o. A máa fi sí toilet, bedroom, ara mọ́tò, every government house, gbogbo orí ọ̀kadà, a máa lẹ́mọ̀ káàkiri ìyọ̀dọ̀ olóòṣà, ibi wọ́n ti ń bọ Ògún àjọbọ, ẹ̀yin ò ní bá wa débẹ̀, but a máa lẹ poster yín síbẹ̀.
Kiri àwọn ọlọ́kadà
Gẹ́gẹ́ bí olóṣèlú tẹ̀yìn jẹ́, ẹ̀ ń sọ fún mi sí pé mi ò ní tẹ̀lé yín lọ síbi ògùn àjọbọ. Àmọ́ àṣẹ pásítọ̀ tẹ fẹ́ kó wá contest ní pátì yín, ẹ máa lo àwọn fọ́tò mi, ẹ máa lẹ̀ mọ́ bí ògùn àjọbọ.
Exactly.
Ṣé n tẹ́ ń sọ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ah, Jésù Kristi.
Olúwa wa, àmín.
Bọ́ mi ò gbàdúrà o.
Arúgbádùn alẹ́gbẹ̀rẹ̀. Incoming, Your Excellency.
Powerful.
Powerful. Ìwọ la fi ṣe. Ó ní kan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú.
Ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, ìwọ la fi ṣe.
Ìwọ la fi ṣe. Ó tún kù. Ìwọ la rí bá wí.
No.
Ìwọ la rí bá wí. Ìwọ tó dẹ tàkúté tó fi ẹ̀pẹ̀ sí.
Ìwọ tó dẹ tàkúté tó fi ẹ̀pẹ̀ sí, ìwọ la rí bá wí.
Ìwọ la rí bá wí. Your Excellency.
Powerful.
Incoming.
Powerful.
Ah, this is not possible. No, I cannot take it. Ah, kí ló dé? Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe pín. Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe rọ̀ rárá. After I spent so much on this party, mo mọ̀ pé èrò tí mo kó wọlé, àwọn ọmọdé, àgbàlagbà, àwọn ọmọ school, mo kó wọn wọ party yìí, wọ́n ń ṣe tiwa, we won the last election, iṣẹ́ ọwọ́ mi ni. Ẹ wá dé sí, ẹ wá sọ ìsọkúsọ fún mi.
Don't say that again.
Ee, ó máa sọ bẹ́ẹ̀.
Don't say that again.
Àní ó máa sọ bẹ́ẹ̀.
Kí ló ṣe tó fẹ́jú?
Ó máa sọ bẹ́ẹ̀.
Ah, mo sì lọ́rọ̀, mo sì lọ́rọ̀. Ah, kí ló dé náà? Èló lẹ gbà lọ́wọ́ ẹni náà wọn? Èló lẹ gbà? Èló náà fún yín, wọ́n ra mọ́tò fún yín àbọ̀kọ́lé fún yín.
You stop that! Shut up, shut your mouth! You shut your crap! Kí ló ṣe náà? Kí ló mọ̀ pa politics? Ìjọ olóde? Kí ló invest? Èló ló ná síbẹ̀? Nígbà tí ajá ń ṣe lé oko lọ́bọ̀ wá, who are you? Go get out! Ó mọ̀ ń tẹ́ pè ní politics, ó mọ̀ ń tẹ́ pè ní power. A fẹ́ fi èèyàn sórí ipò. Ṣé o mọ̀ pé ní tó bá ní integrity náà wà ní?
Yes.
Your Excellency. Very good. Bẹ́ẹ̀ ṣe máa pàtẹ́wọ́ ní tó bá ṣe swearing nìyẹn.
Yes.
This gentleman, Excellency, kò ní interest in politics. A lọ bẹ́ẹ̀ kó máa bọ̀ ni. Torí pé kò ní àbàwọ́n lára, kò ní ìdọ̀tí, ó ní èrò tó pọ̀ lẹ́yìn, kò ṣiṣẹ́ ìjọba rí, kò kówó jẹ rí, wọn ò sì mọ́ lérí. Then what are you talking about? Sọ́dọ̀ ẹ̀wọ̀n rí ni, ṣé lè lọ detention rí?
Orí ìburú o.
Oh yes.
Ọmọ orí ìburú gan ni. Ah, ìsọkúsọ lẹ́ ń sọ lẹ́nu.
Kò ní dáa fún yín. As a matter of fact, orí gbogbo wa kúrú wá ṣe é.
Ẹ sà, ẹ lórí gbogbo wa burú, ẹ sà.
Gbogbo wa ṣe eré.
Ẹ sà, ìránṣẹ́ Ọlọ́run ni mí.
Kí ló ṣe Ọlọ́run fẹ́ mọ́ kí àti ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni, bí bàbá ṣò ṣe sọ yẹn kò ní dáa fún gbogbo wa. Mo bí ó wà sẹ́lẹ̀mù.
Èmi
Ó wà sẹ́lẹ̀mù.
It's okay, it's okay. Ẹ ṣe ń sọ̀rọ̀ bí èwe báyìí. Ṣé bí àgbàlagbà ẹgbẹ́ lẹ pèrè ayé? Why all this?
Ẹ wò, ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ jẹ́ ká ní sùúrù because èmi believe pé party supersede everybody.
Of course.
Yes, party supersede and títí títí party làṣẹ. And also, ẹ wò ó, Èmi ò rò pé ẹni crowd, because ẹni tó bá pull crowd, yes, only party ma support.
Ọ̀ ní ṣọ́kú.
Ẹni ti ṣọ́kú. Ó ti ṣọ́kú.
It's okay, it's okay. What's all this, baba? Ṣé kò sẹ́ni tí ẹgbẹ́ ilé kàlẹ́ nu kò ní gbà táwọn ibà yìí ni?
Mọ́tò ló máa pa ẹ́. Bẹ́ẹ̀ni, àbọ̀ lórí burúkú ni ẹ.
Èpè lélẹ́yìí.
Ìjọ ọ̀nà bákàrà tákàrà bímọ torí ó bí ẹ sínú politics, mo fún ẹ láyè kọjú kò sáyé tẹ́bù àbọ̀ òní sóríire ni.
Ó ti pọ̀ jù, bàbá.
Ẹ wo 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 ẹ pastor, pastor, before you are here, I'm in charge. Òtútù débi, I am equally in charge. As a matter of fact, the meeting is over.
Ẹjọ, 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 ẹjọ sir, honourable, ẹjọ sir,
with the look of things, ẹ̀mí èṣù ló fẹ́ wọ àárín wa yìí. Ẹ jẹ́ ká gbàdúrà fún ẹ̀mí èdè àìyedè.
Àbúrò ẹ̀ lélẹ́yìí, lórí ibùkún lélẹ́yìí ni ẹ wo dẹ̀dẹ̀ lọ jẹ́ pé wá ṣẹ́ẹ̀tì ni.
Ẹ sọ báyìí wá.
Àwọn ilé òwúrò mọ́lẹ̀ lọ, mọ́lẹ̀ lọ.
Ẹ mọ̀ pa ti náwó gan fún revival tá a fẹ́ ṣe yìí.
Bẹ́ẹ̀ni, daddy.
Lẹ́yìn gbogbo àdúró owó tá a ti ná yẹn, ló lẹ́tún sọ pé kò tí a fẹ́ ná?
650,000, sir.
650,000.
Bẹ́ẹ̀ni, sir.
Tẹ́ bá yọ 650,000 kúrò nínú owó tó wà nílẹ̀, á kù èlò bẹ́ẹ̀?
A kù 3,050,000, sir.
Nínú gbogbo àkáǹtì tó wà nílẹ̀?
No, rárá sir, àkáǹtì mi wà ní in charge, sir.
Tó wà lọ́wọ́ tí yín?
Bẹ́ẹ̀ni, sir.
Ok, no problem.
Yes, sir.
Fún ògo Olúwa náà ni.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ jẹ́ ká lọ ṣe. Ẹ jẹ́ ká lọ ṣe.
All right, daddy.
Ẹ lọ yọ, but mo fẹ́ rí breakdown gbogbo bí ẹ ṣe ná owó ẹ̀.
Okay, sir.
Okay.
Máa mú gbogbo ẹ̀ wá, sir.
No problem. No problem. No problem. Ah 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 ah. Ah ah. Pásítọ̀ Tìmílẹ́yìn, ṣé ti wà ládùúgbò yìí ni? Ẹ́ ibo lẹ wà ń bẹ̀? Pásítọ̀, máa pè yín padà. I will call you back. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Pásítọ̀ àbí kí náà pè ẹ́? Ajá tó bá wọlé tẹkùn, ó ṣetán àti fẹ̀jẹ̀ wẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, mo ní kó jáwọ́ náà ọ̀rọ̀ òṣèlú yìí, oníbẹ̀ẹ̀kọ́. Tó bá jáwọ́, wàá fi kú ṣèfàjẹ́.
Ẹ jẹ́ jáwọ́ nínú gbogbo rádaràda tí ẹ ń ṣe yìí. Nítorí Ọlọ́run tá à ń sìn kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Tẹ́ ẹ bá ronúpìwàdà, n tó máa tìdí ẹ̀ yẹ ò máa dáa.
Arákùnrin, mo mọ̀ pé ò ní gbọ́ pé o nágídí. Èmi mọ̀ pé o nágídí. Ó yẹ lẹ́nu.
Kí ló lè tó yìí?
Dúró, mo rò pé ọ́nà ò nágbára. Rárá. Ó máa ń jí, ó dẹ̀ máa ń pa. Ẹ kí ló wá dé tẹ́lẹ̀ wà ń bẹ̀ lẹ́rù?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí pásítọ̀ Ọlọ́run ni mí. Pásítọ̀ Ọlọ́run ni mí, ẹ má jẹ́ ìkúkú oró bọ̀.
Wọ́n jẹ́ kí n yìí ná, bóyá ó máa dún àbí kò ní dún.
Ẹ má jẹ́ jọ. Ẹ báyìí. Jésù. Mo ìtají nígbà tí mo lálàá ẹ nìyẹn, ó yà mí lẹ́nu. Tí ò bá jẹ́ pé ẹ̀mí Ọlọ́run gan sọ fún mi pé kí n lọ sínú òṣèlú tẹ́ ẹ̀ sọ́nà. Jésù! What is this? Kí ló dé? What? Kí lélẹ́yìí? But what are you doing? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí báyìí? Ẹ́ kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Ṣẹ̀rí lè tá a bá ti gbé kalẹ̀ ń sìn, ìdí ẹ̀ ò gbọ́dọ̀ tó kanlẹ̀ mọ́. Ṣé gbọ́dọ̀ mọ́ fún ìdí ẹ̀ kò gbọ́dọ̀ tó kanlẹ̀ mọ́, tó bá kanlẹ̀ kò nǹkan tó bàjẹ́ nìyẹn. Eléyìí ni àṣejẹ tẹ́ máa kọ́kọ́ jẹ. Ṣé ẹ lódó? A máa nídìí odó tẹ́ máa jókòó lé lórí. Ẹ wá ṣe nǹkan ẹyọ kan fún mi, gbogbo àwọn ọmọ yín tó wà ní sọ̀rọ̀ àdéhùn ẹ má yẹ kó wọlé. Iná fẹ́ là. Màá sín gbẹ́rẹ́ fún yín láti orí yín báyìí dé èékánná ẹsẹ̀ kí wọ́n gbé machine gun wà kùnrin rẹ̀. Eléyìí àgbélépọ̀ tà ní. Eléyìí ẹ máa bá ti wọṣọ, ẹ máa sán eléyìí mọ́dì ni. Aṣọ máa bò ó, wọ́n fi nǹkan pa yín láàánú o, wọ́n fi ògùn sínú ọtí fún yín ni o, wọ́n fi nǹkan nù yín, kò lè ṣiṣẹ́ láéláé. Ìyẹn ni ibi àti máa bẹ̀rẹ̀ ni. Ó sì kú rẹpẹtẹ o.
Honorable Agunbíadé, tí ẹ ò bá fẹ́ kí n bá yín jà, tí ẹ ò fẹ́ kí n bínú sí yín, ẹ kó gbó kíní kẹ́ jáde sìn. Nítorí first time tẹ́ ti wá sí inú ilé mi tí mi ò lé yín dànù, tí mo ti fún yín ní opportunity, òun lẹ ṣe ṣe gbogbo eléyìí fún mi àbí? Now ẹ pack gbogbo kíní tẹ́ ẹ bá fẹ́ kan àbùkù, please.
Ṣètìdélẹ̀.
Kí máa jẹ́ gbogbo máa já sí jẹ́.
Ṣètìdélẹ̀. Àṣejẹ kan, ẹ̀yin ni ẹ máa fi ẹ̀mí mímọ́ lẹ máa fi neutralize agbára òkùnkùn tẹ́yìn ló kù wá bẹ̀yẹn. Ẹ ka sáàmù sí kẹ́ ẹ gbẹlura.
Jésù.
Ẹgbẹ́ ẹ sọ fáráyé pé pásítọ̀ ń bọ̀. Ẹ sọ fáráyé pé pásítọ̀ ń bọ̀. Àráyé ẹ gbọ́ pé pásítọ̀ ń bọ̀. Ẹ̀yin Èèyàn ẹkún rájọ kí.
PPD. Success. PPD. Success. PP and D. Success. Success.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Hello, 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 hello. Revival. Hello, hello, ẹ má bí. Revival yẹn àbí? Mi ò ní lè wá. Mo ti pe evangelist kan. Mo ti pe evangelist kan tó máa wá handle ẹ̀. Torí mo ti sọ fún ọ pé possible kí n má ráyè yọjú. Ṣó ti yé yín? Tí mi ò bá dẹ̀ tètè dé, tí mi ò bá tètè dé, ẹ parí ẹ̀, ẹ parí ẹ̀, ṣe ti gbọ́. Ẹ máa pè yín padà, máa pè yín padà. Kí ló ṣẹlẹ̀ sá?
Your Excellency, ẹ má ní wọ́n parí, ẹ máa pè wọ́n padà. Ẹ gbọ́, ibẹ̀ yẹn gangan àfi ká débẹ̀. Revival yẹn àfi ká débẹ̀, ká lọ preach bẹ́ẹ̀ pé US pastor yẹn la mú o, òní candidate wa, ẹ dẹ̀ láti support ẹ. Am I speaking sense?
Of course.
Am I making sense?
You are, you are, you are.
Ìwọ àti gbogbo wa tẹ̀lé pastor lọ church.
Ṣé ẹ rò pé yẹn máa work ṣá?
Of course, ọba wa.
Ó máa work.
Ọba wa.
Ní revival, mi ò rò pé yẹn máa wà okay.
Nǹkan tó ń pè ní grassroots politics gangan nìyẹn.
Ó wà okay. Ó wà okay. Yes. Excuse me. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́? Kí ló wá?
Àgbọ̀ṣí, mi ò bá tiẹ̀ wá, ṣùgbọ́n mò ń wádìí ẹ̀, mò ń wá ìdí ẹ̀ gidigidi. Tí mo bá rí ìdí ẹ̀ tán, tí mo rí ìdí ẹ̀ tán, wọ́n á pa ewúrẹ́, kò ní ká ẹbọ ẹ̀.
Ẹni tó wò ṣẹ́jú Akànní yóò pẹ́ létí omi. Yóò pẹ́, yóò pẹ́ létí omi.
Wọ́ọ́, mi ò tí ì ṣetán pẹ̀lú ẹ̀. Tí n bá ṣetán pẹ̀lú ẹ̀, tí mo bá ṣetán pẹ̀lú ẹ̀, wọ́n á gbé kèrègbè dúdú, wọn ò ní rí.
Yẹ́ẹ̀ kò sí ẹ̀ka bẹ́ẹ̀.
Ẹ bọ́s, ń wọlé ẹ̀rọ gan, ẹ wà pẹ̀lú ẹ̀rẹ̀ gan báyìí. Ẹ ní ṣe gbọ́dọ̀ mú ṣe ẹgbẹ́. Kí ló fẹ́ ṣe? Bàbá, bàbá, yé, yé, ah,
Pastor, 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 yé, yé, pastor, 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 baba ṣo, baba ṣo, baba ṣo, baba ṣo.
Ẹwọ filẹ̀, filẹ̀, ìrọ̀ filẹ̀, ẹwọ, ẹwọ, ẹwọ. Bàbá ṣù, àbátálágẹ mọ́ bá dá.
Bàbá ṣò.
Pásítọ̀ ti kú.
Ohun tí ò bá ṣẹlẹ̀ sí ẹ nìyẹn, ká ní wípé o ti derail kúrò ní ọ̀nà Jésù. Mo mọ̀ pé nǹkan le gidi gan ní àsìkò yìí fún ẹ. Gbogbo nǹkan le bí ojú ẹja. Lọ́tùn lósì, òun ni wàhálà ti ń dé bá ẹ. Àmọ́ mo fẹ́ kó mọ̀ o wípé Ọlọ́run máa ń gbé àwọn èèyàn kan pamọ́ torí ọjọ́ ibi. Bẹ́ẹ̀ ni Bíbélì tó gbé dání ẹ̀, òun náà ló sọ wípé Ọlọ́run máa ń gbé olódodo pamọ́ síwájú ọjọ́ ìbí wọn. Gbogbo ìdánwò tó là kọjá, rí i gẹ́gẹ́ bí àwọn nǹkan tó máa ń gbé èèyàn síkè lọ sí ibi gíga, torí wípé kò sí ni ẹni bá máa débi gíga ní láti kojú ìṣòro kan àbí òmíràn. Ṣé o wá rí àwọn owó tí wọ́n fi lọ̀ ẹ́ tí ò gbà yẹn? Inú mi dùn fún ẹ pé o ò gbà á. Ìbá jẹ́ pé o ti gbà nínú àwọn owó yẹn, o ò bá ti dìrẹ́ o. Yes! Torí púpọ̀ nú àwọn owó yìí ni ò mọ̀. Wo, èmi ti jíṣẹ́ tán ní kí n wá jẹ́ fún ẹ, torí pé mo ní flight lálẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, mi ì fẹ́ miss flight mi lálẹ́ yìí. Má bínú pé mo ká ẹ wọ́n bí tó sá pamọ́ sí. Èmi ń lọ nìyẹn o. Mo ní flight tí mo fẹ́ catch. Mi ì fẹ́ miss ẹ. You know what I'm talking about.
Ó yá, fún bàbá yín, fún bàbá yín kó lò. Ngari. Ọwọ́ wà lára. Ó yá yá yá, ìwọ ni.
Agbóhùn.
Kẹnu.
Àdó. Ẹ̀rù agbóhùn bà mí o.
Òní ẹ̀rù mi ń bà ọ́. Èyí ni pé bó ṣe ń bá mi ṣe láti gbọ́ yìí, iye méjì ló fi ń bá mi ṣe. Kí ló bá ń jókòó láàrin ìtọ́ wá ń bá mi tayò sí? Ṣé bí wọ́n lẹ́ni tá a bá ń bá rìn ká mọ́ fura sí ni?
Bẹ́ẹ̀ni, ká má
Èmi gbé nǹkan wá fún wọn. Ó sì ń fi iye méjì gbà ní tó ṣe pé tó ṣe yí pé àdúrà rọ̀ ni lórí tí ń ṣe ọkọ lè kú o. Kékeré sọ̀wọ́n rè. Ǹjẹ́
Kíni kíni ọgbọ́.
Mọ́kàn tọ́lọmọ ìlọrọ̀ ìgbéra. Ẹ mẹ́jẹ̀ nǹkan, ẹ mẹ́jẹ̀ nǹkan.
Ẹgbọ́.
Ẹ má jẹ́ nǹkan. Ẹ má jẹ́ nǹkan.
Ẹgbọ́!
Ẹ má jẹ́ nǹkan.
Ẹ̀dìyẹ gbẹlẹ́jẹ!
Ẹ dì mí.
Ẹ̀dìyẹ gbẹlẹ́jẹ! Kọ̀lọ̀kọ̀lọ̀ bíbí bá kúrin, bíbí bá kúrin.
Daddy, ẹ pẹ̀lẹ́.
Eh? Oh, thank you.
Ọlọ́run àlàáfíà á fún yín lálàáfíà. Ẹ báwo ló ṣe ń ṣe yín báyìí?
I'm getting better. I'm getting better. Ọlọ́run ṣeun.
Thank God. Ẹ má bínú sir, ẹ má bínú. Mo ń wò pé bóyá ká lọ sí hospital sir.
It's not a bad idea. Àwọn ọmọ gbàgbọ́ pé Ọlọ́run tí wọ́n ò sìn á gbà mí.
Àmín.
Á gbà mí.
Àmín.
Tómi ara tiẹ̀ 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 ti tẹ́jẹ̀ mi á gbàkóso.
Àmín.
I'm very sure.
Àmín. Ẹ but bí a ta bá lọ sí hospital, wọ́n á sọ actual thing tó ń ṣe yín gangan sir.
Ah. Joshua.
Yes sir.
Ọlọ́run nìkan ló tóbi jù. Kì í ṣe pé bóyá mo weak gan bẹ́ẹ̀ náà.
Yes.
Ẹ sà, ẹ gbọ́, ṣé bàbá Ògolúwa sà?
Ògolúwa. Yeah. Oh. Báwo ni?
Ẹ rà sà.
Bàbá Ògolúwa àbí?
Bẹ́ẹ̀ ni sà, bàbá Ògolúwa.
Àwọn dà?
Àwọn wà ní sà. Bẹ́ẹ̀ ni sà.
A lè rí wọn.
Ẹ lè rí wọn sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mú wa lọ sọ́dọ̀ wọn.
Ó yá sà.
Sà, ṣé ẹ ṣe rántí ojú mi?
Mi ò fi bẹ́ẹ̀ rántí ojú yín dáadáa sà.
Wá, ó ti tó bí 5 years ago tí mo wá sí church yìí tí wọ́n ti mú mi wá síbí. Ẹ dẹ̀ gbàdúrà fún mi. Ẹ jẹ́ kó yé mi pé Ọlọ́run máa gbọ́ àdúrà mi, pé mo dàbí igi ọ̀pọ̀tọ́, igi tó ní èso oríṣiríṣi tó pọ̀ gidi gan, tí àwọn èèyàn máa wá síbẹ̀ tí wọ́n máa ká lọ́tùn lósì, tí wọ́n dẹ̀ máa máa ṣe rere láti bẹ̀. Ìlérí Ọlọ́run ti ṣẹ, nítorí bí mo ṣe wà yìí, ilé epo tí mo ní mẹ́rin ni. Àwọn hotels náà tí Ọlọ́run tún ṣe fún mi náà ó tó bí mẹ́fà. Ilé-iṣẹ́ ńlá kan wá wà tó tóbi dáadáa, ṣùgbọ́n ẹ má jẹ́ kí n mẹ́rin lọ síbẹ̀.
Ọlọ́run mọ̀.
Ọlọ́run mọ̀.
Olúwa ṣeun.
Ṣùgbọ́n láti bí oṣù 4 kan ni mo ti ń lálàá tí ọkàn mi ti ń fà sí, pé ẹ̀mí Ọlọ́run ti ń dà mí láàmú pé ah, tí n bá sùn ẹ̀yin ni màá rí, tí n bá ń jẹun ẹ̀yin ni màá rí, pé ó di dandan kí n wá ṣe oore fún ẹni tó gbàdúrà fún mi. Ìdí rèé tí mo fi dé láti London ní alẹ́ àná, mo fi ní ó di dandan mo gbọ́dọ̀ débí láti fi ẹ̀mí ìmoore hàn sí yín sà. Lawrence, oh, give me that check. You can go. Láti fi ẹ̀mí ìmoore hàn àti pàápàá ẹ̀mí kankan dá mi láàmú, mo gbọ́dọ̀ ṣoore fún yín. Ìdí rèé tí mo fi ẹjọ́ token ₦15 million lọ.
Kọ Jésù tí dùtọ̀, ògo ní fún orúkọ rẹ̀.
Dádì, ẹ gba owó yìí.
Ẹ gbà lọ́wọ́ mi.
Wọ́n àríyọ̀ ẹlẹ́yẹ, ògo ni fún orúkọ rẹ̀, Joshua.
Dádì, ẹ gba owó yìí, ẹ gbé àdúrà sí létà.
Ó yẹ Joshua. Ẹ wo, ẹ wo, ẹ wo, àbí kí n gbàdúrà sí lọ́wọ́?
Pásítọ̀.
Àbí kí n gbàdúrà sí lọ́wọ́?
Kò ṣòwò ẹ̀jẹ̀ ilẹ̀, gbàdúrà fún mi.
Ẹ fi síbí, ẹ fi sílẹ̀ báyìí, ẹ fi sílẹ̀ báyìí. Bàbá mímọ́ wọn mímọ́ o, ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run ayọ̀, Olúwa o, ìwọ ló pè mí, ló rọ̀ mi níṣẹ́.
Wọn ò ní yẹsẹ̀ kúrò lọ́nà rẹ Ọlọ́run. Kò sí bí ìdánwò náà ṣe lè pọ̀ tó. Máa dúró tì ọ́ ní Ọlọ́run alààyè. Olúwa, ọmọ rẹ mú owó yìí wá. Ìfẹ́ rẹ ni kí o ṣe. Ọlọ́run bá mi sọ̀rọ̀.
Àmín Jésù. Àmín.
Ọlọ́run bá mi sọ̀rọ̀.
Àmín.
Olúwa bá mi sọ̀rọ̀.
Àmín.
Ọlọ́run bá mi sọ̀rọ̀.
Àmín Jésù.
Ah, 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 Olúwa o, Ọlọ́run,
Pastor, kí ló ṣẹlẹ̀?
Dádì, kí lọ́lọ́run sọ?
Olúwa o, Olúwa o, Ọlọ́run nífẹ̀ẹ́ ti ṣe o. Olúwa ní ká gbà fún ògo owó.
Jésù ṣé o!
Olúwa, mo dúpẹ́.
Ògo!
Ó jẹ́ kí n ṣègbé kó tó dá mi lọ́lá. Ọlọ́run, mo dúpẹ́ tó jẹ́ kí n ṣègbé sọ́wọ́ èṣù.
Ògo Olúwa tó ń tàn
Ọlọ́run, Ọlọ́run ò ṣe tó jẹ́ kí tọ́ rẹ ṣẹ lórí mi.
láyé mi kó tàn kalẹ̀.
Thank you, Jesus.
Ìfẹ́ Olúwa tó wà láyé mi kó má fi mí sílẹ̀ lọ.
Thank you, Jesus. Thank you, Lord.
Ògo Olúwa tó ń tàn láyé mi kó tàn kalẹ̀. Ògo rẹ kó tàn láyé mi kalẹ̀. Ìfẹ́ Olúwa tó wà láyé mi Kábíyèsí kó má fi mí sílẹ̀ lọ. Ògo Olúwa tó ń tàn láyé mi kó tàn kalẹ̀. Elédùmarè. Ìfẹ́ Olúwa tó wà láyé mi kó má fi mí sílẹ̀ lọ. Kábíyèsí gbóhùn mi o. Ògo Olúwa tó ń tàn Ògo Olúwa tó tàn láyé mi kó tàn kalẹ̀. Nínú ayé mi kógo rẹ̀ tàn kalẹ̀ ni. Ìfẹ́ Olúwa tó wà láyé mi Kábíyèsí kó má fi mí sílẹ̀ lọ. Bòrùn bá yọ gbogbo ojú ló ń rí o. Ojú gbogbo ló ń rógò òṣùpá. Àdúró tolúwa kì í jogún òfo. Kógó mi kó tán dàrúgbó. Dádì dádì gbóhùn mi. Ògo Olúwa tó ń tàn láyé mi kó tàn kalẹ̀. Ìfẹ́ Olúwa tó wà láyé mi kó má fi mí sílẹ̀ lọ. Gbígbá bá fọ́ kò ṣe é kó mọ́. Ojú apá kò lè jojú ara. Má dán mi wò Olúwa tó máa jẹ mí mi lọ o. Má má jẹ́ n kúrò lọ́nà rẹ̀. Kéṣù má ṣe yẹ̀yẹ́ mi. Ògo Olúwa tó ń tàn Ògo Olúwa láyé mi. Láyé mi kó tàn kalẹ̀. Gbogbo ayé tí rógo rẹ̀ láyé mi bàbá. Ìfẹ́ Olúwa tó wà Káyé láyé èṣù ẹ̀ṣẹ̀ máa pa o.